Má gbé kúrò. Ẹ jẹ́ ká wò ó.
Àròjòjòyè.
Ẹ rí pé mo yọjú, ẹ sáré gbèdì kúrò. Èbí ìdílé ń wò.
Nínú fóònù mi.
Ìdílé ń wò, ẹ á rí pé mo yọjú, ẹ sáré gbé kúrò.
Wọ́n ní mo ṣe máa fóònù àgbàlagbà.
Ìdí inú fóònù àgbàlagbà kí ni?
And you should trust me.
Ìborí Instagram lè wà. Mi mọ́tẹ́ wà lórí Instagram kan ṣáà ṣẹ́ẹ̀tì yín wà ń bẹ̀.
Instagram is for everybody. It's just social networking.
Social network ni wọ́n ń wo ibi sáìdì ìdílé o.
People would take oya take.
Mr. and Mrs. Arodutoye.
Eh, my love.
Oh, big boy.
How are you?
You are good as you can see.
Yeah, we are good. And you?
Very well. Ah, kí lẹ̀yin àti mọ́mí bára yín fà?
Má dára bẹ́ẹ̀ lóhùn, ìdí lóhùn, ìdí lóhùn lóhùn. Kò mọ̀ kí n máa rí bí ṣe yọjú bá kọ̀ sáré gbé kúrò mi mọ́ tágbàlagbà wà lórí Instagram.
Èmi. Èmi.
Wait, daddy, ẹ̀yin ẹ má worry, màá ṣàlàyé fún ọ. Ó possible kó jẹ́ pé daddy kàn scroll lórí social media ni ó dẹ̀ bọ́ síbẹ̀.
Oh, scroll group chat mo wà.
Wọ́n bọ́ sí wọn àrùn ojú mọ́. Ẹ gbé kúrò, ẹ gbé kúrò síbẹ̀, ẹ bọ́ síbẹ̀.
No problem, no problem, mọ́mí. Okay, mọ́mí. Báwo? Mo ti ready. Owó tí ẹ sọ pé ẹ fẹ́ fún mi, I mean, owó tí mo béèrè lọ́wọ́ yín.
Ẹ̀hẹ́n, ó ṣe ń sọ̀rọ̀ ni. Mi ní máa fún ẹ lómi ìgbà, ó ní onídìí owó, mi ní fẹ́ fún ẹ lówó. Ṣùgbọ́n tí kò ṣe pé agreement ti wà. Mi ì dẹ̀ lówó kankan tí mo fẹ́ fún ẹ. Tó bá nídìí owó lọ ṣiṣẹ́ owó, kó lọ náwó ẹ bó ṣe wù.
Mom now, ah, ẹ ṣe máa béèrè lọ́wọ́ mi, ṣé ọmọdé ni mo jẹ́ ni máa béèrè lọ́wọ́ mi pé kí ni mo fẹ́ fi owó tí mo béèrè lọ́wọ́ yín fi ṣe?
O lè máa pàṣẹ fún mi báyìí pé kí n fún ẹ lówó.
Ẹ wá, èwo lẹ̀ ń fàmọ́ra yín lọ́wọ́ báyìí?
Ti bàjẹ́ jù.
Ìyá àtọmọ, kí ló ṣẹlẹ̀? Ẹ dáhùn.
Daddy, mọ́mí sọ pé àwọn máa fún mi lówó, I mean, mo béèrè owó lọ́wọ́ mọ́mí, ó dẹ̀ yẹ kán fún mi, wọn ò tí ì fún mi, mo dẹ̀ ti ní ìdẹ́sìn.
Ó yẹ kí n fún ẹ.
Okay, now. How much are we looking at?
150K.
150,000 naira.
Bẹ́ẹ̀ ni, only.
150K ní only. 150K ní only. Wọ́n ti ṣiṣẹ́ 150K.
Honey, it's all right. Done. Well, lóòótọ́ náà 150,000 naira pọ̀. But honey, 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 this is it. A ní nǹkan tí Dan fẹ́ fowó yẹn ṣe kó tó lè béèrè yẹn.
Yes, so.
That's where I'm looking at. Opinion tèmi nìyẹn. So let's do it this way. Jẹ́ kí mi settle ẹ̀ lọ́wọ́ ara mi. It's nothing.
Ah, that's my daddy. Yes, daddy. Thank you, daddy.
Okay, so we'll do it this way. Okay, 150, right?
Yes, daddy.
Okay, fún mi ní bank account details.
Daddy, I thought you had it. I thought you had it now.
Oh, pardon me, please. Mo rò pé wà á ti change ẹni ṣe wọn. Yeah, pẹ́ change.
Kí ni?
Kíni kíni?
Ah.
Kíni kíni tí mo fi ń wò?
Tẹ́fí wò mí báyẹn.
Ẹ ń bá ọmọ yìí jẹ́ o. No, seriously, ẹ ń bá ọmọ yìí jẹ́. Èmi ló ń bá sọ̀rọ̀ báyẹn. Ẹ mò ń wò, èmi ló ń bá sọ̀rọ̀ báyẹn. Ó ti bàjẹ́ jù jáde, ó bàjẹ́, ó bàjẹ́ bíi láìkẹ́ o.
It's all right. Ó ní mò ń bàjẹ́. Tí n bá bàjẹ́, ta ni fẹ́ bàjẹ́?
Mo ti gbọ́.
Ẹ́ ọ̀kan lọmọ lòun.
Torí ẹ̀ náà nìkan ṣe wá bàjẹ́ kó pín yẹn kẹ̀. Mo ti gbọ́ ọ̀kan lọ́mọ.
See, it's all right.
Pẹ̀lẹ́ o, MC Ṣínà.
Okay, let me do it now. Okay, see, I go now.
Yeah, who's there?
I am.
Lórí ìwọ̀n pẹ̀lú ìṣiṣẹ́ ara ẹ̀wọ̀n ni I am sọ́nà òun ni. Ó sọ I am that I am.
Èmi ni, èmi ni.
Tí ń jẹ́ èmi ni.
Mrs. Arojotoye, how are you?
Yes, fine.
I'm going off.
Èmi dàbọ̀, ah, èwo ni you are going out, baby ni ẹni tó ń ṣe you are going out.
Ah, ẹ wá lè bèrè ibi tí mo lọ.
Ah, èwo lógún bèrè lọ́wọ́ ẹ̀ pé bo ló ń lọ, are you a baby?
Well, I'm still your baby.
Oh yeah.
Anyways, mo fẹ́ gbé mọ́tò yín kan jáde.
Ẹ hello, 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 kí ló dé? Èwo lógún gbé mọ́tò mi kan jáde? Ah, òun ni mọ́tò tiẹ̀ ni.
Mo ní now, but then mi ò fẹ́ repeat mọ́tò yẹn lọ síbi tí mo gbé lọ the other time, so I want to use yours.
Oh really?
One of yours.
No, you cannot use my car.
And mommy, you have two cars now.
Baby, you have your own car.
Mom, ẹ lè wá méjèèjì at the same time now. Ṣe okay, Daddy bought you two cars actually.
No, your dad did not buy me two cars. I have a car and he gifted me one.
Automatically you have two.
Automatically, you have one to yourself.
Automatically, you are going to go out with just one, and the other one will just be lying there doing nothing. So let me use it.
Automatically, if you use my car, you will leave yours at home doing nothing.
Mo ti mọ̀ pé ẹ̀yin fún mi náà. Mo ti mọ̀ pé ẹ̀yin jẹ́ kí n lo mọ́tò yín. No problem now. Màá lọ bá daddy, wọ́n máa fún mi nìkan náà àwọn mọ́tò wọn káàkiri wọn tó máa gbé jáde.
Abẹ́ta kò lọ bá wọn náà ló kún bá ẹ jẹ́. Oníbàjẹ́ òṣì. Láì ṣe kókó. Bàjẹ́ jù.
This life is a pot of beans, a pot of beans.
Automatically. Credibly. Credibility.
You say, ṣá máa rọra tẹ̀lẹ̀, ṣá máa rọra tẹ̀lẹ̀. Ilẹ̀ máa ń yọ ní, yeah. For instance, Kàdíjú,
Hello, love. How are you? Mi ò gbà tó wọlé.
Mo ti dé tẹ́lẹ̀, àti mo dé, mo kí tó lọ drop back. Anyway, that's even by the way.
Kí ló dé tójú ẹ̀ lè sọ̀rọ̀? What's wrong?
Ṣé ẹ̀yin lẹ ọmọ yìí wá bá, ok, ṣé ẹ̀yin lẹ ní kí Daniel gbé mọ́tò yín jáde?
Ẹ yẹ wá bá mi nu yàrá. Ó lóun fẹ́ lò kan náà wọn SUVs. Ẹni kó mú kọ́kọ́rọ́ yìí tó bá wùn bẹ́ẹ̀. And, kí ló wà ń bẹ̀? Ọmọ èèyàn fẹ́ lo nǹkan yẹn, ṣé àní kó má lò ní?
Nǹkan wà ń bẹ̀. Nǹkan wà ń bẹ̀ nítorí pé tí wàá bá mi láàárọ̀ èkì tó jáde, ipò òun fẹ́ gbé mọ́tò mi jáde. Mo dẹ̀ ní no, kókó lọ gbé mọ́tò títí jáde. So kò yẹ kó wá bẹ̀yìn kẹ́ wá gbà kó gbé mọ́tò tí ń jáde.
Ó ní ìwọ ló máa ń mú nǹkan le. Kò sí nǹkan tó wà ń bẹ̀ náà. Ṣebí mọ́tò tèmi ló gbé. It's all right.
It's not alright. Ó yẹ kájọ pẹ́ nípa kájọ bọ́mọ wí ni. Wọ́n ní nǹkan ò dáa, kò yẹ kẹ́yìn wá encourage ẹ̀ kó ṣe. Ah, á dàgbàdẹ pé bí èmi ni mo burú.
It's all right. Jókòó, jókòó. Sit, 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 sit.
Ah.
Ah, Àbíkẹ́ Adé mi. Láì tó bá bínú, I give me a smile, give me a smile. Come on.
Only on one condition.
Condition.
Mm.
Condition wa nìyẹn o.
Mo fẹ́ wo.
Owó. Okay, it's all right. Bí èlò làwa ń wò báyìí sí?
300,000.
Ah, Fọláṣadé tèmi nìkan ṣoṣo. Èmi kan mú ẹbí ẹni mo wó ni. Ah, ṣé òun náà lójú ẹ̀ṣin wa le tó báyìí? ₦300,000. Ó dà, kí ló fẹ́ fi ṣe?
Mo fẹ́ lò ó ní ó ní kí ni fẹ́ fi ṣiṣẹ́, ọmọ kékeré ni mí ni.
Okay, sir. Má bínú, má bínú, nǹkan mo mọ̀ pé tó bá Nǹkan tí mo fẹ́ sọ náà nìyẹn.
Tí mi bá nídìí owó, ṣe máa béèrè?
Onídẹ̀ẹ́ náà ló ṣe béèrè lọ́wọ́ mi. Ok, a ṣe bá ṣe ń ṣe. I'll transfer it to you. Owó máa ń jẹ́ kó rẹ́rìn yàtọ̀. Ẹ̀rín owó nìyẹn.
Máa yàtọ̀.
Ṣé níwà tó wó báyìí, ìbejì níyìn.
Láìsí owó, ẹ̀yìn tí ò lówó òkú ni.
Àìrọ̀.
Wọ́n ní owó ni kẹ̀kẹ́ ìyìn rere.
Ẹ wọ́n máa sọ bẹ́ẹ̀ ni. Wọ́n máa sọ bẹ́ẹ̀ ni.
Thank you.
Just forgive the boy. Sórí ọkùnrin tó jẹ́ lèmi ṣe ń ṣe, mi ò fẹ́ kó máa wà tempted ní tàbí kó máa oppress ẹ̀ ta.
Mo ti gbọ́, ọkùnrin tó jẹ́ Dáúdù, mo ti gbọ́, ìbàjẹ́ tán.
Ah, no, no, no.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́ ọkọ mi, pẹ̀lẹ́. Kọ̀ọ̀kan kò ní ṣe ẹ́. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Ah, mo máa ṣàánú mi o. Ta ni mo fẹ́ ké pè, bó mo fẹ́ sá sí? Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Ah, Dàpọ̀, ó tún ń gbọ̀n ni. Ṣó tún ń gbọ̀n ni? Ó dẹ̀ ṣàánú mi. Ah, ah, ní sùúrù. Ṣáà ní sùúrù, ní sùúrù. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, ara ẹ̀ máa yá. Ah, a dẹ̀ ń pè wọ́n sí, wọn ò gbé fóònù, àbírú kí ni gbogbo eléyìí? Ní sùúrù. Dàpọ̀, ní sùúrù jọ ọkọ mi, pẹ̀lẹ́. Hello? Daddy Dàpọ̀. Ah, mo ti pè yín látẹ̀kọ́, ẹ̀ gbé fóònù yín. Ó dà, mo ti gbé, ẹ má bínú. Ọmọ yín nu, ẹ máa bọ̀ o, ẹ máa bọ̀ mi mọ bó ṣe ń ṣe o. Ìṣe ló ń gbọ̀n. Mo ti gbé lọ, lọ́wọ́ ta fẹ́ fi rọ̀gùn. Ẹ bá mi mówó wá. Alógùn tó kọ fún wa kò sówó lọ́wọ́ mi tí màá fi rà á. Ah, mo dáràn. Ó dáa, mo ti gbọ́. Mo ti gbọ́, mo ti gbọ́. Ẹ wò, ẹ tètè máa bọ̀, ẹ tètè máa bọ̀, bó ṣe ń ṣe yóò yé mi o, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi o. Dàpọ̀, pẹ̀lú ọkọ mi, ara ẹ máa yá.
Ní imagine, máa gbé wà láì lórí irọ́. I don't understand. Kò pé mi ò dẹ̀ ń parọ́, dẹ̀ tún sọ wà láì. Kí ló dé tó fẹ́ jálẹ̀kùn mi?
Mom, I need money and you must give it to me.
You know, you never cease to amaze me. O kò dé, kí ló tọ́lá?
Mommy, mi ò tán kankan lá. I need money and I need you to give me money.
Ah, o kò dédé wọlé wá, and you didn't know that she just give you money just like that. Wá, okay. Kẹ́ni focus ti kọ́ wọ náà, torí yẹn náà pè mí sí, ó ń pè wá láì lórí irọ́. So wọ́n náà kò dé dédé, o gbé fake today, you need money.
Mommy, tí ẹ bá fún mi lówó yẹn, ó máa lẹ́yìn o. Ó máa lẹ́yìn. And I'm serious about it.
Kí ló fẹ́ fowó ṣe?
Mi ì ṣọmọdé.
Ah, Òkò èdè wọlé owó máa lẹ́yìn. I don't understand. Kí ló fẹ́ fowó ṣe?
Mommy, ẹ lè má bẹ̀rẹ̀ lọ́mí kí ni mo fẹ́ fowó ṣe náà. Ṣé ọmọdé ni mí ni? Ah, ṣé mi ò lè sọ pé mo ní ìdòwò ni? Mommy, tẹ́ bá ti fún mi lówó, I'll be in solitude for days.
Be my guest, baby.
I should be your guest. Couple to me, Mom. Ẹ má worry.
Máa lẹ́yìn, èmi ló fẹ́ máa lè mọ́, máa lẹ́yìn, máa níwájú.
Màá dẹ̀ tira mi mọ́nú ilé. I will starve myself for days. Tí anybody bá pè mí, mi ò ní jáde. I will lock myself in that room for days.
Ah, kí ló tó ń ṣe báyìí? Kí ló dé? Kí la gbé? Kí ló ṣẹlẹ̀? Èwo lógun starve yourself ní kíní? If you decide to be in solitude, yeah, why? Solitude is meant for anybody. But èwo lógun ní ló starve to death? Mélòó ni ẹ́? Mélòó ni ẹ́ tó tún ní jẹun?
Yeah, so are you giving me the money or not?
But what do you need the money for now?
Mommy, I'm not a baby. You can't be asking me what I need the money for. I'm not a baby. I need money. Give me money. Else.
It's okay. Má worry, I will transfer money to you.
Transfer it now.
Kí ló tó ń ṣe báyìí? I will transfer it to you. So mommy you're talking to.
I love you.
Bàbá ṣe Ọlọ́run. Ó ṣe wá jẹ́ òun nìkan lọ́wọ́ mi torí jẹ́ òun nìkan náà ni ò ló fa ògbó àbí ìwọ ni gbogbo ilé báyìí.
Pẹ̀lẹ́ ọkọ mi, àìdúpá rẹ ni. Tó bá dọ̀sán, màá wá bá irú ẹ̀fọ́ tó láta dáadáa wàá fi jẹ̀kọ. Ẹ ọkọ mi. Ah, ibi tí mo ti lọ fabọ́ ni mo gbàgbé ẹ̀ sí. Hello? Ó ẹ rọra o. Bẹ́ẹ̀ ni, èmi ni ìyá Búkì. Bẹ́ẹ̀ ni. Àwọn èèyàn wà pẹ̀lú mi. Ẹ bẹ́ẹ̀ ni, àwọn ọmọ mi wà pẹ̀lú mi. Hello? Ẹ sọ̀kọ́ tẹ́ bá fẹ́ sọ, mò ń gbọ́ yín. Ẹ wọ́n nu wọn! Tani tani tani? Ẹ gbà mí o! Ẹ gbà mí! Ọkọ mi! Ọkọ mi! Bàbá Búkì! Bàbá Búkì! Ẹ bá mi pẹ́! Ẹ bá mi pẹ́ tó kọ̀ mí yẹn! Bàbá Búkì ni! Bàbá Búkì!
Mom.
Yeah.
Hmm?
No, now, kò lè já onú yàrá mi báyìí. Can't you knock? What if I'm not decent?
I know you're decent, Joe.
How do you know I'm decent?
Oh, ìgbà wọlé ìṣẹ̀ṣẹ̀ wọlé. Hey, Mom.
Fi mí sílẹ̀ jàre, kò pẹ́ sí tí mo ṣẹ̀ wọlé, lọ́kẹ́ mi ṣe wọlé lẹ́sẹ̀kẹsẹ̀ ni mo bọ́ṣọ dànù ńkọ́. Ah, irú ìbàjẹ́ wo nìyẹn?
Okay, sorry about that then. I just came to tell you that I'll be clubbing tonight.
Wọ́n ló mọ̀ bí tó wá rí kò lọ. I don't understand. Bí tó wá gbọ́ fún mi lẹ̀, bí tó wá rí nǹkan.
Oh. No problem. I'm moving. Kí wọ́n sọ fún yín náà ní lọ́ṣà.
But wait, dúró. You really need to take it easy with this your clubbing. You need to take it easy. Ah, all the time. Tó kankan ilé òkè táyì ni must you always go out.
Mommy, do you expect me to live a boring life like you do? Mommy, ẹ jáde, ẹ club lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Man is always hot. The roof is always on fire. Whoa! I'm telling you.
Kíni?
Mommy, ẹ wo, ọmọ kékeré àmì yín mi ò jẹ́ kí n gbádùn kí mo ṣe nǹkan sí náà. Mommy, don't you know that when you go to the club, you get to see some sweet baby on my shitty balabala, shitty balabala, shitty balabala.
Kíni? Yọ ọ̀gbẹ́ni wábi jókòó síta ní eré orí igi àṣekọ ọmọ ìlú àwọn kan lọ club, kí ló ń ṣe?
Mommy, you are missing.
Gbogbo kọlákútà ló mọ mi lọ bàbá ẹ̀.
Eh? Eh.
Kòkòrò lórí ìdúró yìí.
Mommy, mommy, kò yẹ ṣe àwọn èyí tẹ máa ń lọ tẹ máa ń wọ damask àti satin lọ yẹn o.
Èmi ni Damascus àti ìpínlẹ̀
No, àwọn ayé ìsìn àwọn eléyìí bẹ́ẹ̀ gan nǹkan tó máa wọ̀ bẹ́ńbẹ́ ni o, tó máa lọ bẹ̀rẹ̀ pọ́n lọ mú nǹkan lásán, everything máa ṣí síta ni o. Nǹkan tó dẹ̀ máa yá àwọn boys náwó nìyẹn. And guess what? Ó láwọn magic kan. That place is so magical. Tó yẹ pé ó máa dàbẹ́ ni pé wọ́n gbé wúfà, wọ́n gbé sínú ọpọlọ yín báyìí tí ó máa gbé kim kim kim. At the end of the day, kan tó wá di pé wọ́n ti wá fẹ́ ṣáná wọlé, wọ́n fẹ́ ṣí casket wọlé lóríṣiríṣi. Àwọn tí màmá lọ bẹ̀rẹ̀ báyìí ṣe gbọ́n ó ní sound tó máa make gbọ́n gbọ́n ni pé right about now, hey, Olówó Èkó is around, eh? Princess Arojojo in the VIP corner. Ẹ má máa gbọ́ gbọ́n gbọ́n, wọ́n máa ṣí wọ́n tó máa ti light everything báyìí, ẹ kàn máa gbọ́ wọlé.
owó ló ní gbogbo ẹ̀pọ̀ sí kí ló èèyàn kò ní sọ́wọ́ gbòkú wá sí club.
Mommy, casket wọn, no, mommy, you see, This is the major reason why you should club one of these days.
Àwọn gbogbo sí.
You so love it. I swear, you so love it. You know, mommy, yeah, I'm going, you know,
Ẹ wá gba ó sì yẹ kí ló máa wà nù ẹ̀, ó tún máa gbókùn wá.
No, mommy, òkú báwo? No. Ṣé rí inú casket yẹn? Kò ṣe bí a pé casket casket. Not in that like casket. Nítorí sound yẹn tí wọ́n máa ń lò yẹn náà ni máa ń sọ pé casket. Ṣé you understand? Normally, it's usually a box in different size, color, or shape. Most of the time, white actually. Máa kó ice sínú ẹ̀. Wọ́n máa fi drink téèyàn bá order yẹn sínú VSOP, anything wọ́n máa gbé sínú ẹ̀. But àwọn yẹn wọ́n máa gara kò ṣe rí àwọn bí ẹ̀ tẹ́ máa mú ní kàlákùtà àgbà ẹ̀. Ẹ̀ understand? Wọ́n máa fi iná sórí ẹ̀ tẹ́ pé wọ́n máa ṣàánú. So with that sound, with the hype man, tó máa mú bọ̀ wá bá yín báyìí, gbogbo everybody tó wà nù club wọ́n máa dojú bọ̀ yín straight ni pé ẹ́ ìbọn náà gbé kíní lọ pọ́ sí ọmọ ayé club ó dàbí pé wọ́n wà lọ́rùn ni. Ah! I'm telling you.
I don't understand. Oní wọn máa pósí yẹn gangan ní kínní. Ó dàbí pé yóò mọ̀ pé club ìgbà táwọn àgbà yẹn àwa ò kì í ṣe ní akọ̀mọlọ́jọ́ ni.
Kí ló ṣe kó sí? Nǹkan ti yàtọ̀ ń sin mo ń sí ó yẹ kí ẹ wá lọ try ẹ̀ wò. Tẹ́ bá try ẹ̀ wò, man, ẹ máa fẹ́ máa lọ all the time ẹ wà ní blame mi pé kí ló dé tó máa ń lọ síbẹ̀ all the time again.
Ó dàbí pé màá oní pósí yẹn náà ni. Tó máa ń ṣáná.
Ah!
Jọ ṣé òun ni ṣáná wọlé ṣáná wọlé
Oh, wọ́n mi orí ti wà ń bẹ̀ nígbà yẹn ṣáná wọlé náà máa ń lò sí rọ́bù sí ṣáná wọlé ṣáná wọlé ṣáná wọlé jákọ́ra ẹ̀ wọ́n tánà mi rà fẹ́ kọ́ra wọn anything, but right about now it's a balabala generation, you understand?
Orin yẹn tó bá ń play báyìí. Kọ́ra wọn kí ló tún kọ́ra wọn?
Balabala generation. Tá bá ti gbé báyìí gbọ́n èèyàn owó Èkó, too much money, Mrs. Arojojoye, èèyàn kìíní kan pọ́ǹpì, èèyàn Fẹlá cash, èèyàn kìíní kan pọ́ǹpì, èèyàn kìíní ọmọ mi orí tí náà máa wú tẹ́ pé ẹ wò tá a bá fẹ́ lọ sórí bẹ̀ yẹn, ọmọ ní láti ṣẹ́ owó dání gidi ni o.
Kí ló dé? Àti máa lọ máa náwó club ni àwọn náwó club gba àtìtọ́ wà nípa àlọ́sà gbòbí sèrè.
Nítorí àwọn èèyàn sọ pé old school ẹ̀yin new generation lè, this is a balabala generation. I'm telling you, this is a Ah, mommy, ó wà essential because wọ́n máa ti kì í náà ti hype yín tán, mommy, ẹ ní láti spray.
Wọ́n máa náwó ní club.
Wọ́n lè fún yín ní spraying machine kan sẹ́ pé ẹ mọ̀ bọ́ dẹ̀ ẹ gbọ́dọ̀ gara. Àmọ́ mommy, ẹ bá lọ sórí ibẹ̀, ah no, ẹ gbọ́dọ̀ lọ rep. Ẹ gbọ́dọ̀ rep, yeah, I understand.
Ó dàbí pé a fẹ́ wùn mí kí n lọ kí wá lọ style club tí yín tó ń náwó tó ń gbé pósí wọlé yìí.
Mom?
Pósí yẹn tí ẹ́
Mom? Ṣé ẹ ṣe ni àbẹ serious?
no na ah fẹ́ lu kí ló ń gbà ìjọba.
Ẹ fẹ́ lọ àbí? No, ẹ bá wọlé ẹ wò. We're gonna go rock the club tonight. You know, say, but mommy, ẹ máa ṣẹ́ wo. Kò ṣe tẹ́ ẹ máa ń stingy tẹ́ máa sọ pé kìíní ẹ máa ṣẹ́wó ẹ máa náwó.
Ìjọba nípa pé nínú gbogbo ní pọ̀nà àṣàbọ̀ ṣànípọ̀.
Agreed. Mommy máa náwó púpọ̀ náà. Àwọn ẹ̀ máa mọ̀ pé tẹ́mi bá wọ inú club, àwọn Daniel Spending, ọmọ pè mí ṣé ó ti yé yín ẹ̀. So Daniel Spending náà wàá fẹ́ wọlé pẹ̀lú mommy Daniel Spender. Ẹ̀yà tí ó ti yé yín mommy. So ẹ máa ní láti gba owó dání gidi kò sọ̀rọ̀ àparòrò. Tó bá yẹ pé ẹ fẹ́ lọ, ẹ máa lọ.
À ń ṣà lọ 20 à lọ.
You're going.
Pé ní bá ṣe rí ló máa determine ọjọ́ mi tàbá tún máa lọ.
Oh, mommy, kí ló máa sọ fún daddy?
Ṣé yẹn? Don't worry, ṣebí is my husband. I know how to treat him.
Ah, I trust you, mommy. Mommy, chop, no, chop, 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 chop.
Wàhálà ẹ̀ pọ̀.
Woo, mommy!
Pósí yẹn gangan ló wà important kí wọ́n bá yẹn ṣe ní pósí dé yẹn.
Ẹ má worry, ẹ máa blow ẹ̀ fún yín later this evening.
A wise man sọ fún mi pé this life is a pot of beans, a pot of beans. He say, ṣá máa rọra tẹ̀lẹ̀, ṣá máa rọra tẹ̀lẹ̀, ilẹ̀ máa ń yọ ní.
Ṣé Bùkọ́lá? Bùkọ́lá. Kàn pé ikú bá Bùkọ́lá kó dùn mí. Irọ́ mo fi pa. Ẹ̀yin mo máa bẹ̀ ọ́. Ẹ máa dúró tìyá yín gidi. Torí ẹ̀yin méjèèjì náà ìlú kan ló kù. Ẹ má jẹ́ kí ìyá yín kó ké o. Ẹ má jẹ́ kó bànújẹ́ o. Ṣé bí mo ṣe wà yìí? Ikú bá Bùkọ́lá dùn mí. N kò mọ̀ pé béèyàn ṣe kú rè yẹn. Mo yí ibi ní last week. Ṣé Bùkọ́lá tó máa ṣara gíní o? O ní láti wà strong fáwọn ọmọ ẹ. Torí tó o bá weak, wọ́n máa weak.
Ṣé mo dúpẹ́?
Tó o bá strong, wọ́n máa strong. Ṣó gbọ́?
Ṣé mo dúpẹ́?
Ọkùnrin rẹ̀
A ní fi irú ẹ̀ san fúnra wa.
Ọkùnrin kì í banújẹ́ o. Mo banújẹ́ torí pé ikú bá rẹ̀ kan. Yé Bùkọ́lá.
Sá,
Pẹ̀lẹ́.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé gan ni. Kí ni ká wá fi ṣe yín lálejò báyìí?
Ṣe mí lálejò. Mo kọ́ ṣe máa pé mo máa mú nǹkan ni.
Bó tiẹ̀ jó omi, èyí náà ti wà ń bí kí àwọn ará ilé tó kù tó lọ. Bó tiẹ̀ jó omi ni kó mú wá fún yín.
Ṣé mo lè rí? N kò fẹ́ mú nǹkan kan, ṣùgbọ́n mo ti lo gbàgbára mi tó látàárọ̀. N kò mọ̀ bóyá ẹlòmíì tó tutù fẹ́rẹ́fẹ́.
Bùkọ́lá, lọ sọ́dọ̀ ìyá Khalid nísàlẹ̀. Kó fún wọn lómi tútù. Kó fi ti àwọn pásítọ̀ ẹ̀kọ́ yẹn náà kó fi kún, á fún wọn lówó.
Bùkọ́lá, pẹ̀lẹ́.
Ṣé.
Ó dà bẹ́ẹ̀ ṣe pé kó tẹ̀lé yẹn torí kí Bùkọ́lá má lọ ṣubú lọ́nà. Bùkọ́lá,
Sá.
Ṣé o rí nílé ayé yìí, alápàdúpẹ́ lọ́lọ́run, tí kò bá ṣe yìí, a kò mọ èyí tó máa ṣe. Nígbà mìíràn kẹ̀dẹ̀rẹ̀, n kò fẹ́ máa sọ̀rọ̀ lójú àwọn ọmọ ẹni. Ọlọ́run máa ṣe nǹkan mi fẹ́ lómi, a sọ pé bí lọ́dọ̀ ẹlòmíì, ire ló bọ́ sí o.
Báwo ni ikú ọkọ mi ṣe fẹ́ jẹ́ ire? Irú ire wo ló lè wà nínú kí wọ́n dá mi dá bùkátà mi, èmi pẹ̀lú ọmọ méjì? Ire wo ló fẹ́ wà nínú ibi eléyìí báyìí sí?
Yé Bùkọ́lá, má rò pé ó dàgbà jù mí lọ. Mo fara sọ fún ẹ látijọ́ ọjọ́ yìí. Mo fojú sọ fún ẹ. Tí o kò bá lówó lọ́wọ́, wà rán búkìsì mi pé kó wá gbowó. Mo máa ń fún ẹ lówó, mo máa ń ṣe dáadáa sí ẹ. Ṣé o rí ìdí tí n kò tí ì sọ fún ẹ látijọ́ yìí pé bá Bùkọ́lá? Ṣùgbọ́n ló bá ń tẹ̀lé fún níbi tó wà. Má sọ pé ó yá jù o, kò yá. Àsìkò tó jẹ́ kí n sọ gangan ni mò ń sọ yìí. Jẹ́ ń jẹ́ comfort time. Fara rọ̀ mí, ká jọ fara rọra wa.
Ẹ gbà mí.
Bùkọ́lá, má fẹ́ ra.
Ìta! Ìta! Bàbá wa yìí ìjà àbí kí lórúkọ yín? Ìta! Màá pààyàn o! Ìta! Ẹ bọ́ síta! Ẹ bọ́ síta, màá gún yín o! Ẹ bọ́ síta! Ẹ bọ́ síta nù lẹ́mi! Ẹ bọ́ síta nù lẹ́mi!
Opportunity.
Bàbá Bùkọ́lá, ìyà jẹ mí. Bàbá Bùkọ́lá, ìyà jẹ mí o! Ìyà jẹ mí. Yéé!
Come, Bible lélẹ̀ lọ́wọ́ ẹ̀. Ṣé o serious pé o ń lọ vigil yìí náà?
Ẹ jẹ́ n serious o. Ṣe rí, wọ́n ní àdúrà ní ọ̀pá Kìrìsìtẹ́nì.
Bẹ́ẹ̀ni.
Gbogbo situation tàwa yìí, ó nídìí àdúrà kí Ọlọ́run gbàdúrà wa ní kókó.
Àmín. Well, òótọ́ ló kúkú sọ. Òótọ́ ni. Well, Ọlọ́run á kú gbàdúrà lórúkọ Jésù. Well, it's alright, but there nǹkan tí màá sọ ń sìn ni pé kó make sure pé ilẹ̀ mọ́ dáadáa báyìí, kò rí daylight kó tó máa darí bọ̀lé.
In fact, máa jẹ́ kí by 6:30 tó yìí máa share grace bí a bọ́ sí títí 7 àti lọ.
Ṣáà kọ̀ rí pé orí ẹnì kejì tó ń bọ̀ báyìí lójúmọ́mọ́ torí àmọ́ bí ìlú ìṣerí báyìí sí.
Náà ṣàánú.
Ẹ pẹ̀lẹ́, take care o.
I will àtiwọ́ náà.
Àdúrà, àdúrà, àdúrà lọ́rẹ́ mi.
Ìyá àdúrà.
Àdúrà ni mo fi ń bọ́ lọ́rùn mi sọ̀rọ̀ o. Àdúrà, àdúrà, àdúrà lọ́rẹ́. Àdúrà, àdúrà, àdúrà lọ́rẹ́ mi o. Àdúrà ni mo fi ń bọ́ lọ́rùn mi sọ̀rọ̀ o. Ilẹ̀ bọ́rọ̀ Olúwa.
Mommy, why are you dressed like this? I thought we were supposed to go out together today.
Pẹ̀lú sọ̀hún.
Why are you dressed like this now?
Pẹ̀lú sọ̀hún. Àwọn fẹ́ gbà bẹ́ẹ̀ gbọ́ ni. Orí mi tí mo gbé ṣe revival jáde ṣòro bójú lásán ni. Mo purọ́ fún ni, mo ní mò ń lọ ṣọ́ọ̀ṣì. Gbogbo aṣọ tí wọ́n mo ti kó sínú mọ́tò. Ìwà lọ dúró dè mí ní junction, máa gbé kí ló ń pa lẹ́rìn.
Mom, really?
Really?
Okay, I don't know. Nǹkan ṣẹlẹ̀ pé wọ́n ti máa ń pè mí fẹ́ gbé mọ́tò kan jáde tẹ́lẹ̀. So, ẹ̀yin máa lọ, I'll meet you, alright?
Okay. Ẹ ò bẹ́tà bẹ́ẹ̀. Àdúrà, àdúrà, àdúrà lọ́rẹ́ mi o.
Mommy, mommy.
Àdúrà pa. Àdúrà Olúwa o.
Ilẹ̀ gbọ́rọ̀ Olúwa.
A part of beans, you say, ṣá máa rọra tẹ̀lẹ̀, ṣá máa rọra tẹ̀lẹ̀.
Hey! Bílẹ̀, gbẹ̀sẹ̀, gbẹ̀sẹ̀. Mommy, I love you. Jésù á gba àdúrà wa.
Ilẹ̀ máa ń yọ ní, yeah. For instance, kàdíjú bí ẹni tó ti kú, ká
Ọ̀yin,
Yes, sir.
jáde nílé.
alfa owó tí mo béèrè.
Owó.
Yes, na owó club wa, anniversary club wa ta fẹ́ ṣe.
Ah, owó wo ni ẹ?
You know, since the anniversary close, mo need láti ra shoe bag, gold, and some other things ṣá tí mo need.
Ah, Afọláṣadé.
Mm.
Afọláṣadé.
Mm.
Ah, obìnrin ṣá. Owó aṣọ anniversary club wa, owó aṣọ party ẹgbẹ́ wa.
Yes, no.
Anyway, mo ti gbọ́. Mo ti gbọ́, àbí?
Thank you.
Ṣé bówó aṣọ ni?
Yes.
Tó bá ti di àárọ̀ ọ̀la, kó rán mi létí. Ok. Àbí? Ẹ sori, ẹ̀rín gbẹnu ẹ̀ ń sìn.
Thank you. Thank you.
O rẹ́rìn báyìí finally.
Wọ́n ní ká play.
Ó mọ̀ pé mi ò láìkẹ́ máa rí.
Irọ́.
Ilẹ̀ máa ń yọ ní,
Wọ́n ní ká play ní.
Ó mọ̀ pé mi.
yeah. For instance, kàdíjú bí ẹni tó ti kú, ká jáde nílé bí ẹni tó sọnù.
Ah, ẹ̀rí ẹ̀rí ẹ̀ bó ṣe ń fò tó wáyé pé Naija film ni wọ́n á ní kò possible. Ẹ̀ wọ́n bóyá fò orí òkè ilé mẹ́ta pọ̀ at the same time. Ọ̀ní, ah, ọ̀ní, ẹ ti sùn, ẹ ti sùn náà.
Báwo ló ṣe mọ̀? Orin ẹ̀ kún mi gan náà really.
Ẹ wò bí a kí wá wọlé lọ kí lọ sí báyìí.
Ah, movie táwọn wọlé nǹkan ẹ̀kọ́ rẹ̀.
Ẹ̀ẹ́kì fíìmù ló ń wó yẹn ìkọ́lẹ̀ wò fíìmù.
Ó ṣe pé ká wọlé.
Ẹ ká wọlé náà. Ẹ ti ń sùn already.
Ṣé ká wọlé?
Ẹ̀yìn náà. Pẹ̀lẹ́.
Wọ́n ní gángan
Wọ́n ti parí movie yẹn.
Fíìmù ló ń wó yẹn ìkọ́lẹ̀ wò fíìmù.
Yeah, sorry.
Pẹ̀lẹ́.
Ah.
Yeah. Ah, I should switch off the TV.
Okay.
Rọra. Ẹ Fẹ́mi. Fẹ́mi, kí ló ṣe? Ẹ jùlọ ìgbà ẹ Daniel. Fẹ́mi, Fẹ́mi. Daniel!
Màá, kí ló ṣẹlẹ̀?
Báwo jáde? Fẹ́mi, Fẹ́mi, má ṣe báyìí, má ṣe báyìí.
Kí ló ṣẹlẹ̀ náà? Ha?
Bàbá ẹ̀ nígbà tí sọ.
Daddy, Daddy, kí ló ṣe wọ́n?
Lọ́ba mi kẹ́ practice. Ọwọ́ stop like ọwọ́ TV sí ilẹ̀ fẹ́ wọ yàrá. Lọ́ba mi kákà kì í jọ. Fẹ́mi, look at me, look at me. Fẹ́mi! Daniel! Oh my God! Gbẹ̀dẹ̀ gbẹ̀dẹ̀ kọ̀!
Mi ò rí, mi ò rí.
Àrójòjòyè, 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 àlàmú rẹ̀ ṣènìyàn. Àrójòjòyè, àrójòjòyè,
Sorry, I will Sorry. Daniel, lọ sí ilẹ̀kùn yàrá lè.
rẹ̀ ṣènìyàn.
Go to the bathroom.
Àbí máa ṣe. Sorry. Ó yá ìgbájú padà kí Daniel fi
Okay, yeah.
Oògùn mi náà wọ́n máa kó wá ọ̀rẹ́.
Wọ́n lè tẹ̀ tí ní láti lò gbogbo náà for today. Gbogbo àwọn drips yìí. Oúnjẹ kan ní ká má ti fi oúnjẹ tó gbogbo àwọn drips yìí ní kọ́ lè ṣe dáadáa ní.
Oh!
Let me get you a cup of water, abi?
Yeah.
Sorry, eh?
Thank you.
Daniel, tó ló dúró pa sínú yàrá sí.
Alamu rẹ̀ ṣènìyàn.
Landlord, mi ò sọ pé mi ò ní fún yín lówó yìí.
Àròjòjòyè.
Mo kàn ní kẹ́ fún mi nígbà díẹ̀ ní ẹ̀yin náà ṣàrí gbogbo bí nǹkan ṣe ń lọ. Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ̀gbọ́n, ẹ bá mi bẹ̀ wọ́n. Ẹ jọ̀ọ́.
Ẹ máa sanwó ilé tèmi.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé ń gbọ́ ọkọ̀ tẹ́ ń sọ lẹ́nu ṣá?
Ah,
No, ṣé ń gbọ́ ọkọ̀ tẹ́ ń sọ lẹ́nu? Ẹ dúró náà, ṣé mi ni mo bá ti yín jẹ́ ni? Èmi mo ní kó má dà fún yín. Èmi mo ní kẹ́ má rí bá ti ṣe. Tẹ́ ẹ bá lówó ilé, ẹ ṣe padà síbi tẹ́ ti wá iṣẹ́ àlábúlé. Ẹ kí ló dé wá fi tí tẹ́ wá fi ní mi lára náà?
ẹ má sọ bẹ́ẹ̀.
Ẹ wo bí, ẹ wo bí, mo máa help yín o. Tẹ́ ẹ bá lówó mọ́tò padà sábúlé, máa fún yín lówó mọ́tò kẹ́ fi padà. Àkẹ́ má bà tèmi jẹ́.
Ẹ má sọ bẹ́ẹ̀.
Ìyàrá pọ̀ ń bí báyìí tí yín nìkan náà ni. Ẹ̀yin nìkan lẹ̀ ń fún mi ṣòro nulẹ̀ yìí. Ẹ fún mi lọ́wọ́ tèmi o, tẹ́ bá èmi kọ́ mo ti má dà náà.
Ẹ jọ̀ọ́, ẹ wò ó. Ṣe rí ẹni lárí o, kò sẹ́dá kankan tó mọ̀ ọ̀la. Ẹ má sọ bẹ́ẹ̀ ṣe ń sọ yìí. Yìí ó sì máa padà dá fẹ́ràn àwọn ọmọ mi náà.
Ẹ pẹ̀lẹ́ ìyá tá mọ̀la.
Ẹ jọ̀ọ́.
Ẹ pẹ̀lẹ́ ìyá tá mọ̀la. Ẹ̀gbọ́n kan tó ń sọ, èmi la rí kò sẹ́ni tó mọ̀la. Ṣé tí ẹ rí gbogbo àwọn òwe àbí àyájọ́ àbí ògèdè táwọn Yorùbá yìí tiẹ̀ máa ń pa, ó máa ń run èmi nú ni. Ẹ jẹ mí lówó, ẹ̀ ń pòwe. Ẹ jọ̀ọ́, ṣé mo pé mo jogún léyìí lọ́wọ́ dádì mi ni? Owó dẹ̀ ni mo fi ń túnṣe tó fi rí báyìí. Tí àwọn èèyàn ò bá san owó inú ilé yìí, báwo ni ilé yìí ṣe máa dúró báyìí? Èmi tí mo dẹ̀ tí mo mọ̀kọ́ tí mo ṣe, instead kí n máa gbénu lé mi ìgbénu lé mo kó lọ síta ni. Èmi tí mo kó lọ síta, mo mọ̀kọ́ tí mo ń ṣe, kí n bá lè fi lé kí n bá fi ṣe business ni. Ẹ wá ń jẹ mí lówó. Ẹ fẹ́ bá investment jẹ́ ni.
Ẹ ṣàánú mi, ó dáa, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ó kẹtẹ́ yìí ò bá sanwó lé fún mi, báwo lèmi ṣe fẹ́ rówó tí mo máa non club jáde? Àbó tí máa fi ṣe fine boy? Àbó kọ́lé fi ṣe fine boy ni?
Ó dáa, ẹ bá mi bẹ̀ wọ́n, ẹ̀yin náà dẹ̀.
Ẹ jẹ́ bèrè kọ́sọ̀ kọ́ lọ́wọ́ ẹ dúró, ọdún mélòó lẹ ti ń jẹ mí lówó lé? Ó fáwọn yìí ẹ̀kọ́ lẹ̀ ti sanwó lẹ́nu lé yìí. Ìyàrá yín ibẹ̀ ni ìdún pọ̀ sí jù. Ìdún yẹn ó ti affect gbogbo other tenant tó wà nílé yìí. Tẹ́ bá kúrò nílé ìgàn mọ́mọ́ yìí tí máa fi tún nílé mi ṣe.
Ẹ má bínú. Mò ń bẹ̀ yín ni, à ń sanwó yìí.
Bàbá mi kì í ṣe nǹkan tán ní ká wá ṣe lélẹ́yìn náà. Ẹ jẹ́ ká dẹrú máa síta ká mọ́wọ́ sọ, gbọ̀ngàn mọ́wọ́ sọ.
Baba, na you o, na you o. You be data mark, àmọ́ iye owó tá a ti máa pa o. I want to say na you, baba.
Ẹ̀ẹ́dẹ̀ gbágbára lẹ̀.
Mo dẹ̀ ń bẹ̀ yín, ẹ̀yin náà tún sọ pé kó dẹrù mi síta.
Kí ló ṣe yín náà? Wọn náà gbọ́ nǹkan tó sọ, wọ́n ti pa, wọ́n ti pọ̀fọ̀ lẹ́ẹ̀kan. Ìmọ̀ bóyá ọ̀fọ̀ tó pa ìgan ló mú yàn. Gbogbo nǹkan téèyàn ń gbé bó ti wálẹ̀ báyìí.
Baba, na you o, na you o, na you o.
Ẹ wo bí, ẹ wo bí, ẹ wo bí. Tó bá jẹ́ pé nǹkan tẹ́ ṣe ni, ó ti mú mi báyìí. Màá wá fún yín ní oṣù kan péré. Kí ni mo sọ fún yín? Oṣù kan péré. Tí ẹ bá san owó ilé mi fún mi, kẹ́kọ̀ọ́ fún mi in cash, ẹ máa padà sábúlé ni. Tẹ́ bá dẹ̀ padà sábúlé yẹn, ìní fún yín lówó mọ́tò, ẹsẹ̀ lẹ́ máa fi rìn padà sábúlé.
Ah,
Gbogbo ojú àánú tẹ̀ ń ṣe kò ní jẹ mímọ́ o.
ẹ má bínú, ẹ ṣé.
Àti ìyá àtọmọ tó ṣojú bí ẹyẹ òwìwí.
Ah.
Ẹ jẹ́ ká lọ. Ẹ fún olóṣù kan, ẹ fún olóṣù kan. Kí ló ṣe yín?
Bàbá wa bá ó ní
À, kí ló ṣe yín?
Bàbá ẹ ti ń dọ̀ mí, ọmọ.
pọ́ńtà tí máa pa náà.
Ṣé wèrè ni wọ ni èmi ń dọ̀lẹ́ ẹ? Ṣebí 300 mo fẹ́ fún ẹ. 300 kan mo fẹ́ fún ọ náà ni. Ó dà máa sọ di 500.
Ó pọ̀, ó yá gbé fún ó yọjọ́.
Ẹ́ẹ̀, máa sọ di 500. Bẹ̀rẹ̀ tó bá di next month tí wọ́n bá sanwó lé, nǹkan tó bá wùn yín ni kẹ́ fi wọ́n ṣe.
Kò sí wàhálà tẹ̀lé tì.
Ah, wow. Ṣé kò sí?
Ah, kò sí bí báwo. Wà ó láì pọ̀ jù jàre. Ṣé àgbà bẹ́ẹ̀ ni mo tọ́jú látàárọ̀? Ah, in fact, it's not easy taking care of him at this time.
Oh,
It's really not easy.
I know, I know. Actually, mommy, ẹ̀ ń try gan. Kò sí ní tiẹ̀ tí ń bá yín ro gan sẹ́fún pé ah, báwo la fẹ́ máa ṣe, báwo la fẹ́ máa survive pẹ̀lú taking care of daddy and all. Couple the fact that ẹ lè máa jáde bíi ti tẹ́lẹ̀ mọ́. Ah, kéde bá ọmọ mi, gbọ́ alẹ́ ni. Ladies night in the club. Then, ọjọ́ Friday, clubbing proper. Ṣó ti yé, but ẹ̀yin ẹ̀ ní lè make it.
Ló mí bá mi nílé mékì. Ah, ó jẹ́ títọ́ ìdànù mi ní mékì kìíní.
Uh,
Ah, ó fọ́ ni.
Bó jẹ́ kí n fògùn oorun sí kíní fún kó sùn lọ, mi ì ní lọ síbò. Èèyàn kọ́ lè pa fàájì mọ́ mi lára náà.
Mommy.
Kí ni?
Mommy.
Kò fọ́nì, àmá fi ọ̀rọ̀ àwàdà ṣe yẹ̀yẹ́ àbálẹ̀ sọ.
Oh.
Kò possible náà, àwọn ọdún mélòó ni mí tí ọkùnrin kan máa dè mí mọ́lẹ̀ tí mi ò ní lè jáde. Mo ìṣe jíǹjì ayé mi, àárọ̀ kùtùkùtù ni mo wà.
Okay, how about we do it this way, mommy? Mo rò wọ́n gan. I'm thinking that bóyá kẹ́ sọ fún kan náà àwọn ẹbí wọn pé kán wá kán wá máa take care wọn anytime tẹ́yìn bá ti sí around. How about that?
Tuntun lẹ́yìn tó tún ń gègé padà sẹ́yìn. Àjọ láti kó dé ibà ọ̀rẹ́ bí ẹ̀kọ́kọ́ mi bá. Èmi tí lè gun wọn tèfètèfè mi nìyẹn kí nǹkan máa ní mi lára lé ọkọ mi.
Mommy, mommy.
Ẹni kò jókòó sí.
Okay, nísìnyí tẹ̀sí lé wọn sìn. Ta la wá fẹ́ pè báyìí sí? Ó wá máa take care wọn.
Tí èyí mi.
Ah. Okay. I just thought about something. How about you get a carer?
Kiara.
Yeah.
Ṣùgbọ́n kọ́kọ́ mi, ah, come I never thought of it. Ah, ó ti gbọ́n jù, èmi ló jọ.
Okay.
High five.
Oh, major reason you should pay me more often to matter role.
Owó iná ni wọ́n jẹ́ ń gbọ́ràn jàre.
Well, problem.
Ah, talking about Kiara. Báwo la ti fẹ́ kéètì ẹ̀ báyìí o?
My friend, no.
That's true, that's true. Bello, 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 bello. Okay, I think the best thing to do is to send broadcast. So gbogbo àwọn contact mi mọ̀ pé màá rí èèyàn kan tí tó máa mọ èèyàn kan tó máa mọ èèyàn kan tó máa mọ
Yeah,
Kiara tó máa lè bá wa ṣiṣẹ́.
èmi náà máa send broadcast bẹ́ẹ̀ mo lè the only challenge kan ní pé tí èmi bá send broadcast báyìí sìn, ó lè jẹ́ pé àwọn olóṣù ló máa apply as carer. Wọ́n dẹ̀ máa gba ọkọ yín mọ́ yín lọ́wọ́ yẹn.
No, má worry, má worry. Má send broadcast. Àwọn èèyàn tèmi, I have more than enough people. Báyìí ló máa lọ pa àwọn ọmọ ṣèdí bàlàbàlà wá sílé fún mi. Ọlọ́run ò ní fún yín ṣe, má worry. Bó sì ṣe rí yẹn, ó ṣe pé mi.
Ah! Oh!
Kí ni?
Oh! Give me ọtí mú mi ṣá.
Ah, landlord, ẹ rọra.
Bóò ni?
A dúpẹ́.
Àyè tí mo tiẹ̀ bá ẹ tó ń ṣe ìdá ilẹ̀ ló ń gbá.
Ah, mo ní tún gbogbo wájú tayè náà ṣe ni.
Ó dáa, ó dáa, ó dáa, ó dáa. Ẹ wo bí ìròyìn ayọ̀ kan ni mo mú wá fún ẹ. Dúpẹ́ lọ́wọ́ orí ẹ.
Ah, mo dúpẹ́.
Dúpẹ́ lọ́wọ́ orí ẹ sẹ́.
Ah, mo dúpẹ́, mo dúpẹ́ o.
Dúpẹ́ lọ́wọ́ orí ẹ lẹ́ẹ̀kan sí i.
Orí mi ò ṣe, ẹlẹ́dàá mi ò ṣe, mo dúpẹ́ o.
Sórí àríṣẹ́ má ṣe àgbà ọ̀lẹ ni Yorùbá ń pè é. So orí ẹ ti bá ẹ ṣe báyìí, mo ti bẹ̀rẹ̀ iṣẹ́.
Ẹ bá mi ríṣẹ́.
Mo ti bẹ̀rẹ̀ iṣẹ́.
Ah, landlord. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé gan ni.
Kò tọ́pẹ́, kò tọ́pẹ́, kò tọ́pẹ́.
Ah, ẹ ṣé, ẹ ṣé gan ni.
Àwa náà mọ ibi tọ́mọ tí wàá máa dé lọ́jọ́ iwájú.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ẹ ṣeun.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé màá fún ẹ ní nọ́mbà àwọn tí mo bẹ̀rẹ̀ ríṣẹ́ sọ́dọ̀ wọn. So kò pè wọ́n, mo ti kọ́ sínú pépà.
Ha!
Mo ti rẹ̀.
Landlord èèyàn gidi ni ẹ ṣeun.
Dúró, mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ ẹ ni. O ṣáà mọ aláìsàn, o mọ̀ wọ́n tọ́jú.
Àwọn aláṣọ tọ́jú.
O tiẹ̀ gbọ́dọ̀ mọ̀ wọ́n tọ́jú. Ṣáà ní bóyá ń tọ́jú ọmọ ẹnu lé. O gbọ́dọ̀ mọ bó ṣe ń tọ́jú aláìsàn.
Bẹ́ẹ̀ ni.
Ṣó wá rí o? Èmi ò ṣe oore tèmi torí Ọlọ́run o. Èmi ṣoore tèmi nítorí pé tó bá gbowó oṣù, tó gbà ẹ̀ síṣẹ́ tán, tó dẹ̀ san sálárì ẹ̀ fún ẹ, kó wá kówó lé tèmi fèmí jọ́ nítorí Ọlọ́run. Sọ wàhálà, gbá gbogbo ilẹ̀ ilé mi kó mọ́ dáadáa o.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ o.
Tọpẹ́, àná àmọ́ bí tọmọ tàwa náà máa dé lọ́jọ́ iwájú.
Ah, ẹ ṣé. Wọ́n mo máa gbálẹ̀ yìí, wọ́n máa gbà.
Àròjòjòyè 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 àlàmú rẹ̀ ṣènìyàn.
Low budget Saheed Balogun.
Àròjòjòyè àròjòjòyè
Sorry jàre, ẹ má bínú.
Yes, ma.
Saheed Balogun tó ní kí n wá èmi ò rí bí o.
àròjòjòyè àlàmú rẹ̀ ṣènìyàn. Ènìyàn ló sọ pàdégùn, wọ́n tún ládé ògùn.
Okay, sorry. Bọ̀rọ̀ tá à ń sọ lọ lẹ́ẹ̀kan jàre.
Yes, ma.
À ń kan wọn fọlọ́mọ. Ọmọ mélòó ni ẹ ti bí?
Ah, ọmọ méjì ló lóun fi jókòó fún mi. Bẹ́ẹ̀ ni, àwọn méjì ló wà lọ́wọ́ mi.
Ẹ kú tọ́jú wọn.
Yes, ma.
Ọlọ́run á bá yín wò wọn.
Àmín ma.
Ṣé mọ̀ pé tẹ bá wá bẹ̀rẹ̀ iṣẹ́ mi báyìí, ibi ilẹ̀ máa máa gbé?
Inú ilé yín.
Bẹ́ẹ̀ ni.
Ẹ mo fara mọ́. Mo fara mọ́ mà.
Jẹ́ kò sí wàhálà. Then ẹ ṣọ́ọ̀pù owó tá a fi lọ yín yẹn ṣó tẹ́ yín lọ́rùn?
Mọ́mì, Owó tẹ fi lọ̀ mí yẹn, ó ṣe rẹ́gí o, ó ti tó bẹ̀yẹn. Tẹ́ mi lọ́rùn.
Okay, that's good.
Ẹ ṣé mà.
That's good. So that we can be on the same page. Gbọ́ lè máa bẹ̀rẹ̀ báyìí.
Ah, kò sọ́jọ́ tá dòde tá a ríbi lọ. Tẹ́ ẹ bá ní báyìí ni kí n bẹ̀rẹ̀, inú mi á dùn. Ló ní kíákíá mo ti bẹ̀rẹ̀.
Torí àná fẹ́ kó jẹ́ kíákíá ni.
Ah, bẹ́ẹ̀ ni mà.
Èmi tí ẹ ń wò pé ẹ ti ẹ̀ bèèrè lọ́wọ́. Ṣé ẹ lè ṣiṣẹ́ dáadáa ṣá?
Ah, bàbá mi, máa ṣe, máa ṣe, máa ṣe dáadáa.
Kí ló question wo nìyẹn pé ṣé mo lè ṣiṣẹ́? Ah, iṣẹ́ kí ló gbà tọ́ ah, ìlú tó ní wọn èkó jọ wọn máa gbọ́ máa mọṣẹ́ kí ara ṣe.
Mummy. No, mummy, mummy, no. Mummy, ẹ rí nǹkan tó wọ̀ ni. Ah, nǹkan tẹ́ wọ̀ yìí, ah, ó dàbí tọmọ ọ̀dọ́.
Ah, rárá, aṣọ iṣẹ́ wà.
Ẹ ṣe jíǹsì ni kí ara wọ̀ ni.
Ó dàbí tọmọ ọ̀dọ́ lóòótọ́, àmọ́ ojú wọn dàbí ẹni tó fresh, ẹni tó máa rẹ̀.
Rárá, màá ṣiṣẹ́ o.
Wọn ò ní wò lọ́rùn, èmi sì pé àwọn tí wọ́n bá ń ṣe ẹ̀fẹ̀ pé wọ́n máa ní kànga lọ́rùn.
Bàbá mi, alára ò mọ̀yà ni mí o, ẹ má má wọ ọrùn tẹ́ ẹ̀ ń wò yìí o. Àhá, Ọlọ́run ló kẹ́ mi bẹ́ẹ̀ o.
Ẹ má dá lóhùn jàre, madam Tọ̀míwá, àbí kílẹ̀ porúkọ yín?
Bẹ́ẹ̀ ni màtọ̀ mi wà ní ìyá Búkì.
Madam ẹ má dá lóhùn. Ẹlẹ́fẹ̀ ni ọmọ mi, ó láìkí eré pa, ẹ má dá lóhùn.
Bọ̀
Ẹ wò ó, ṣẹ́rí báyìí báyìí bá ṣe sọ̀rọ̀ yìí, ẹ lọ sílé kẹlẹ́ kó gbogbo ẹrù yín kí ẹ bọ̀ kí ẹ bẹ̀rẹ̀ ṣe right away.
mo ti ríṣẹ́, ẹ ti fún mi níṣẹ́ yẹn.
Straight up.
Ha!
Right away.
Ẹ ṣé mà, mo dúpẹ́. Ẹ ṣeun, mo dúpẹ́ mà.
All right then. All right.
Ẹ ṣé sá o, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, mo dúpẹ́. Tí má ti dé kí n sọ pé mo ti dé.
Ẹ sí wàhálà. Kí ẹ máa bọ̀ straight up.
Ha! Mo ti ríṣẹ́ o, mo ti ríṣẹ́ o.
Okay.
Ẹ ṣé mà, mo dúpẹ́ mà. Ha! Mo ti ríṣẹ́ o.
Wọ́n ṣe bàjẹ́ báyìí lórí ọ̀rọ̀ rádaràda wò ni.
Hey!
Bẹ́ẹ̀ni sọ̀n jáde. Kí ni yéye? Kó rẹ̀ bá fi ẹ̀kúlẹ̀ ọwọ́ gún gbá orí ẹ̀ dànù.
Orí tí fún mi náà, mummy now.
Orí wo ló ń fọ ẹ̀ náà? Ó ti bàjẹ́ jù. À ń ní kéèyàn wá kó wá kó o béèrè irú question báyìí lọ́wọ́ ẹ̀. Kí ló tó máa ń ṣe báyìí gan? Ẹ àjàjàrí kí ara àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ó máa bọ́ àjàgà lọ́rùn mi. Á bá mi dúró ti bàbá yìí, màá lè rí ilé ayé ti tèmi ṣe, màá lè ráyè fàájì mi ní pẹrẹu. O tún béèrè pé ṣọ́ lè ṣiṣẹ́ dáadáa.
Oh, I thought as much. I thought as much. Àṣé jàrá yín lẹ̀ ń jà. Fàájì náà ní ṣá.
Mi ní ṣe fàájì mọ iṣẹ́ tí mo gbà láàárọ̀ kùtùkùtù ayé mi. Àyẹ́ kí ọkọ dé mi mọ́lé.
Mummy, mummy. Yeah, my head, my head.
Kí ni? Máa ẹ fẹ́ lọ jọ́ ìbàbí, máa fún ẹ ní ẹ̀bù wà lọ bá bàbá lórí bẹ́ẹ̀dì.
Eh?
Ẹ sọ fún mi lẹ̀.
No.
Kó ráìdá sọ́n jáde.
Èmi náà ìfẹ́ ṣe fàájì. Ẹ̀ low budget site ẹ̀ sọ pé àwọn àjà.
Ẹ̀hẹ́n, mo rò pé bóyá ìtẹ̀bí mi bá máa sọ̀rọ̀ pé òun ló ń wá.
Bàbá yẹn náà ní special handle tiẹ̀.
A wise man sọ fún mi pé this life is a pot of beans, a
Bóyá.
Ta ni o?
pot of beans.
Èmi ni o.
He say, ṣá máa rọra tẹ̀lẹ̀, ṣá máa rọra
Eh? Madam,
Ah,
tẹ̀lẹ̀,
ah, ẹ má bínú mà.
yeah, ẹ kúlé.
ilẹ̀ máa ń yọ ní.
Káàbọ̀ mà, yes ma.
Yeah.
Ọkọ mi ńkọ́?
Wọ́n wà nílé.
Ok, ṣé ti jẹun?
Bẹ́ẹ̀ ni, wọ́n ti jẹun. Bó ṣe jí náà ni mo bá wọn dáná tí wọ́n dẹ̀ jẹun.
Ṣé kò béèrè nǹkan kan?
Ah, ìgbà tó jí wọ́n bi mí léèrè pé ẹ̀yin ń kọ́.
Ok, kí ló wá sọ fún?
Bẹ́ẹ̀ ṣe ní dáhùn náà mo ṣe dáhùn. Mo ní ẹ ṣẹ̀ṣẹ̀ ń jáde nísinsìnyí náà.
Good. Alright, ibo ló wá wà báyìí?
Àwọn wà yàrá tiwọn.
Ok, kò sí wàhálà, jẹ́ yọjú sí. Bá ń gbé báàgì mi lọ sínú yàrá mi.
Yes ma.
Fún nìkan náà ni.
Ẹ rà mà.
Ah, hello, love.
Pẹ̀lú ọkọ mi, Ìyá Búkì, ẹ kú iṣẹ́, ẹ ṣé, ẹ kú tọ́jú.
Yes ma.
Ṣé ẹ̀ ń tọ́jú ọkọ mi dáadáa?
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ ti fún lóògùn ẹ̀.
Wọ́n ti lo gbogbo ẹ̀. Èyí ìtọ́kọ̀ máa ń fi ń po omi yẹn nìkan ló kù.
Sọ́rọ́bù nìkan ló kù.
Òun náà ló ń lò yẹn.
Kò sí wàhálà.
Yes ma.
Alright.
Yes ma.
Tọ́lá, thank you.
Daddy, yes sir.
Pẹ̀lẹ́. Ṣé ara mú okun?
Mo dúpẹ́. Yes, ó balẹ̀ ṣá. Yeah.
Ìwà ṣeun. Ẹ mo fẹ́ ní kí wọ́n sọ fún yín ni pé fídíò tí mo sọ fún yín pé mo fẹ́ lọ yìí, I will be leaving anytime soon.
Vigil. Tí mi rò pé ìyàwó mi àti ẹ̀ fara nù mí bákan.
Ó wù mí náà. Ó wù mí náà kí n fara nù yín. Ó kàn jẹ́ pé ṣé mo pé I need the prayers gan o.
Bẹ́ẹ̀ni,
I need fervent prayers. Àdúrà ló ń gba agbára kọ́.
bẹ́ẹ̀ni.
Doctor náà dẹ̀ sọ wọ́n ní the situation that we're in àdúrà la need. So I really need to, since then you lè lọ fúnra yín because of your condition, I should be able to stand in the gap for you.
Yeah. All right. Yeah, mi well ni ọ̀rọ̀ tó wà lẹ́nu ó fàdúrà rẹpẹtẹ like you said.
Bẹ́ẹ̀ni.
Yeah. So, ṣó tí wàá ń lọ báyìí?
No. Ẹ ó máa ṣe díẹ̀, but anytime soon ṣá. Mo kàn ní kí torí ẹ lè àwọn òògùn tẹ́ ń lò, oorun lè lọ gbé yín lọ. Kẹ má mú gbà tí màá lọ níbi ṣe ní kí wàá sọ sílẹ̀ just in case.
That's true. Mo dẹ̀ ti ń feel bákan. Wọn rí sedative wà nínú àwọn kan bẹ́ẹ̀.
Ẹ pẹ̀lẹ́.
It's okay.
Anyway, you take care of yourself.
All right. Màá pè yín tí bá ti dán ká tó bẹ̀rẹ̀ praise and worship.
All right, I will see.
They know me for malaria, they might call me Shexy D. Like, guy, don't worry, I dey enter with Momsi tonight, man. We dey come spoil things. I'm telling you, man. Momsi dey. Wait, guy, may I call you back? May I call you back? Mọ́mí, kí ló wọlé náà? Kí ló tẹ̀ ń jẹnu pátápátápátá báyìí?
Ibi mo fẹ́ fílà mọ́ nǹkan ìlú club náà.
Fílà mọ́ gbèsè báwo ni?
Yé pariwo bàbá ẹ̀ máa gbóhùn lé o.
Ìwọ ni bí adájọ́ máa pariwo, ṣé bẹ́ẹ̀ ṣe máa ń jáde tẹ́lẹ̀ lélẹ̀ ni? Ẹ̀dẹ̀ ń jẹnu pátápátá bẹ́ẹ̀ wọn tó wà ní.
Ó ti sùn.
Ẹ má fún mi láwọn kalakútà style yẹn jọ ọjà. Ah, ṣé bẹ́ẹ̀ máa ń jáde lé tẹ́lẹ̀ lélẹ̀ ni? Ẹ̀dẹ̀ wàá ṣe wàá sọ̀rọ̀ yín di àwọn ọmọ tó máa ń lọ sí pẹ́kàs ní irọ́ o. Ah, mọ́ sí ti máa jọ máa jáde báyìí náà kò make sense.
Àánú ti sùn. Bàbá ẹ̀ ti sùn.
So tẹ bá wọlé lọ change yín sí ọmọ àdáwà lálẹ́.
Kò lè rí mi. Ṣé o fi ẹ̀sẹ̀ rí girlfriend yẹ? Àti wọlé wọn ní pé girlfriend yẹ ni.
Ṣe ṣáà ti ṣẹ́wó dání.
Ìwọ ló ní ká ṣe balabala. Ah, ṣé wo?
Ẹ tó wọ́n ní mo ṣe bàlàbàlà ṣẹ́nu náà fi máa ń ṣe bàlàbàlà ní ṣebí ìdí náà fi máa ń ṣe bàlàbàlà.
Tàbá di wàá mọ̀ ọmọ kan tó máa kọ́ mi tàbá di club. Àwọn èèyàn máa bẹ̀rẹ̀ balabala.
Ẹ kò sí wàhálà náà. Ṣe ti ṣẹ́wó dání?
Dáhùn.
A máa lo spray machine léni o.
A wise man sọ fún mi pé this life is a pot of beans, a pot of beans. He say, ṣá máa rọra tẹ̀lẹ̀, ṣá máa rọra tẹ̀lẹ̀, ilẹ̀ máa ń yọ ní. Yeah. For instance, kàdíjú bí ẹni tó ti kú, ká jáde nílé bí ẹni tó sọnù. Hey, somebody fata sẹ́nu, somebody kẹ̀kún sọ́wọ́. The land is green, oh, but deep inside is a 6-foot grave, yeah. Àròjòjòyè, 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 àlàmú rẹ̀ ṣènìyàn. Àròjòjòyè, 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 àlàmú rẹ̀ ṣènìyàn. Ènìyàn ló sọ pàdégùn, wọ́n tún láde ogun mọ́, wọ́n ní gángan ò dún mọ́, péré parí ilé tó lọ. The harvest is here, it is time to receive your wage. Speak the truth and you will be free. Àròjòjòyè, àròjòjòyè, àròjòjòyè.
Ẹ sọ̀rọ̀.
Daddy, ẹ rọra sá. Ṣé kò sí nǹkan mi tẹ́ fẹ́ kí n bá yín ṣe?
Ah, rárá, rárá. Nígbà tí mo ti mọ̀ ògùn, eléyìí soluble tí mo mú tán náà, wáyà ọ̀run á gbé mi lọ. Bàbá náà gan yẹ kí n ti máa sùn, but oorun yẹn ò wá náà ni.
Daddy, ẹ máa ní sùúrù ni o. Ọlọ́run á dúró tì yín.
Àmín.
Ṣé gbọ́?
Àmín.
Ṣé kí n palẹ̀ mọ́ ilé?
Okay, gbé ẹ lọ. Ṣé ìwọ náà ṣá ti jẹun?
Ah, bẹ́ẹ̀ ni sá.
Mo ti ṣe kó ìwọ náà lọ sinmi kó sùn.
Rárá sá.
Ọlọ́run á túbọ̀ máa dúró tì wọ́n náà.
Àmín.
Thank you, I appreciate. Ó dára.
Ní club, right?
Ah.
Padà bá mi kí ló kàn wọ́n yẹn?
Bàbá ẹ̀.
Mi ìpaná mọ́tò à ń gbé báàgì mi bọ́lẹ̀.
Bàbá ẹ̀.
Kenny Focus, kí ló kàn náà?
Mọ́mì.
Josi.
Mọ́mì.
Ẹ́ Ogogo.
Nígbà tí ọmọ ẹ ṣe bàlàbàlà.
Ah, ṣe tèmi bọ́lá bọ́lá.
Ọmọ mi ò láì.
Ṣe bí àwọn
Mo ò láì bí bàbá yẹn ṣe fẹ́ máa jó lẹ́yìn ẹ̀.
ẹ̀.
Ó ti mú tí ó ti kọ́ alright, ó ti alright.
Wọ́n á ń jó lẹ́yìn. Ilé rí bóyá ń jó lẹ́yìn.
Ẹ bí òun jó lẹ́yìn.
A wise man sọ fún mi pé this life is a pot of beans, a pot of beans. He say, ṣá máa rọra tẹ̀lẹ̀, ṣá máa rọra tẹ̀lẹ̀, ilẹ̀ máa ń yọ ní. Yeah. For instance, kàdíjú bí ẹni tó ti kú, ká jáde nílé bí ẹni tó sọnù. Hey, somebody fata sẹ́nu, somebody kẹ̀gùn sọ́wọ́. The land is green, oh, but deep inside is a 6-foot grave, yeah. Àròjòjòyè, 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 àlàmú rẹ̀ ṣènìyàn. Àròjòjòyè, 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 àlàmú rẹ̀ ṣènìyàn.
Ah, ọ̀ní,
Ènìyàn ló sọ pàdégùn, wọ́n tún láde ògùn mọ́, wọ́n ní gángan.
tí ẹ bá rí sáfíìsì mi bó ṣe lọ, ó gbóná, ó ń yọ eruku ni. Oh my God. Àwọn prayer point tí pásítọ̀ jù sílẹ̀ fún wa lẹ́nu, àwọn ajá àbálẹ̀ prayer point tó ní agbára gidi ni. Ọlọ́run kábíyèsí Ọlọ́run. Pásítọ̀ ń jùlẹ̀ báyìí, àánú à ń hé ni tí à ń gbàdúrà yẹn kíkan kíkan láti inú wa. Òógùn iṣẹ́ báyìí lára wa rí, bẹ́ẹ̀ ni mo sọ.
Ah, ṣé àdúrà ẹ̀ ló gbóná tó yẹn?
Ah, ó ń yọ eruku, ó ń yọ, ó gbóná fẹlifẹli ni, ó ń yọ eruku. Ah, gbogbo iṣan, gbogbo all the fibre of my being ni mo fi gbàdúrà yẹn. Ó ń là pé ah, kò ń ṣe ti kékeré rárá.
Ah, sọ kí wàá ní prayer point ní báyìí, kí ni kí ẹ gbàdúrà fún àánú.
Ẹ jẹ́rìí mi, ẹ jẹ́rìí mi, ẹ̀yin lẹ wà ní forefront àdúrà mi. Oh my God, bẹ́ẹ̀ ni mò ń gbàdúrà. Olúwa o, ah, Ọlọ́run mi o, ẹ̀mí mímọ́ o, ọkọ mi Olúwa fẹ́mi, Olúwa bá mi mú lára dá. Gbogbo ìṣòro kíṣòro tó dojú ọkọ mi, Olúwa bá mi mú lára dá o. Ah, mo wá mú orin sí ẹnu. Mo láwọn tó ń fòró mi bàbá, fòró wọn o, àwọn tó ní ọkọ mi lára bàbá ní wọ́n lára o. Mo ní Holy Ghost fire, gbogbo àwọn tó ní ọkọ mi lára, let me fire, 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 die, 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 die. Ah, ọ̀ní, ọ̀ní, ah, ẹ̀ ń sùn ni. Ah.
Oògùn wà nínú àwọn oògùn tí mò ń lò yẹn ní má bínú.
Ẹ okay, ẹ má jẹ́ kí n yọ yín lẹ́nu gbà. Ẹ má jẹ́ èmi gan bí ṣe dé, ah, níbi tí àdúrà yẹn lágbára dé, ó rẹ̀ mí burúkú burúkú ni. Pẹ̀lú gbogbo oògùn tí mo ṣe gan, bí ṣe wọlé gan yẹ kí n bọ́ṣọ dànù kí n wẹ̀. Mo ti ṣí gèlè dànù, mo ti bọ́, mo ti ju báíbù sílẹ̀ pé kí n bọ́ ní bathroom ọkọ̀ pé mo gbọ́dọ̀ rí yín because mo lè ṣọ́ra yẹn tán kó ń gbé mi lọ kí n má rí yín. Ẹ pé tí wọ́n bá ṣiṣẹ́ òru yẹn gbọ́dọ̀ sùn. Ni mo ṣe ní kí n yọjú sí, kò sí wàhálà. Kémi náà yìí ti lọ fojú ẹ fílẹ̀ kí n sùn. Kémi náà lọ fojú bàrùn, màá tún yọjú sí yín, ṣe gbọ́. Ah, àdúrà yẹn ní agbára. Ilẹ̀ gbọ́rọ̀ Olúwa, ilẹ̀ gbọ́rọ̀ Olúwa látòní lọ. Ah, àgbàdúrà. Die by fire, die by fire, die by fire. Mo fóònù mi. Die by fire, die by fire, die by fire. Holy Ghost fire, Holy Ghost fire. Àdúrà yẹn tẹ̀lé mi délé ni. Mo rọ̀jò iná àdúrà ní.
Ọmọbìnrin ṣá, ó máa lẹ́rìí ọkàn o.
Omi kejì.
Yá, ó ṣe ọ̀gá. Mo ti mú gbélé tán lé.
Ṣé omi ẹ tutù díẹ̀?
Bẹ́ẹ̀ sà.
Thank you.
Àròjòjòyè, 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 àlàmú rẹ̀ ṣènìyàn.
Ẹ rọra sà.
Yeah, àtọ̀lúwà.
Sà.
Kò ṣe.
Bẹ́ẹ̀ sà.
Now, má bínú o, mo ti fẹ́ bi ẹ́ lọ́rọ̀ yìí, but mo kàn take time ẹ ni.
Bínú kẹ̀. Daddy, mi ò lè bínú o. Kó tẹ́ bá fẹ́ bí mi, ẹ bí mi sà.
Very well. Ọkọ ẹ̀ ńkọ́?
Daddy, ọkọ mi ti ṣaláìsí.
Ah. Ah. Accept my condolences, please. May his soul continue to rest in peace.
Àmín sà.
Ọlọ́run túbọ̀ dẹ̀rẹ̀ fún mi.
Àmín. Ẹ ṣé sà.
Go. Ṣé wọ́n sick ni àbí kí ló ṣẹlẹ̀ gangan?
Wọ́n sì kú. Ọkọ mi jáde nílé. Wọ́n wá ní accident. And wọ́n bá mi dùn wọ́n, wọ́n rush wọn lọ sí hospital. Àwọn dókítà ní pé ká lọ wá 12 million wá. Wọ́n fẹ́ fi ṣe operation fún wọn. Orí pé à ń sáré sọ́tún, à ń sáré sósì yẹn ni ọkọ mi jásẹ̀ láyé sí.
Ah, lágbára o. Tọ́míwá, sórílẹ̀ ayé tá à ń gbé yìí, ìlú gángan ni. Yeah, ìlú gángan ni, what I'd explain. Sórí ìlú yẹn, tó bá kọjú sí wa báyìí, ẹ̀yìn ló máa kọ sí mi. Bí dáyé ṣe rí nìyẹn. Ẹ̀yin ń wá owó láti ṣe operation láti save ọkọ ẹ̀. Ẹ̀ rí owó. Èmi tí mò ń bá ẹ sọ̀rọ̀ yìí, Ọlọ́run kẹ́mi, àṣírí bò. Kọ́ sọyé náà yékéyé, agbára Ọlọ́run ká. Àmọ́ àìsàn tó ń bẹ́ mi jà, apá owó gan ò ká. Débi tí ẹ pé àwọn doctors gan, bígbà tí ẹ pé wọ́n ti dájọ́ kú fún mi ni. So you see, ìlú gángan láyé, this life is full of miseries. It's very ironical.
Daddy, èmi ò bá gbà yín nímọ̀ràn pé ẹ má jẹ́ àrònú báyẹn. Ṣe rí Ọlọ́run tá à ń sìn yìí, òun nìkan ló mọ ẹni tí ilé ọ̀la máa mọ́ bá o. Bẹ́ẹ̀ ni sá. Kódà kò wá sípòkípò téèyàn fẹ́ wà nílé ayé yìí, Ọlọ́run lè ṣàyípadà ẹ. Ṣe é rántí ọ̀rọ̀ núwèé Bíbélì, Lásárù, òkú ọjọ́ kẹrin tó ti ń rùn, Jésù máa jí dìde. Ìyẹn ló wá túmọ̀ sí pé nǹkan tọ́lọ́run ò lè ṣe kò sí láyé yìí. Tá a bá ti nígbàgbọ́, tá a dẹ̀ ń gbàdúrà, Ọlọ́run á ṣe gbogbo nǹkan látúnṣe.
Bẹ́ẹ̀ni. Òótọ́ ni, Tọ́míwá. Kò sóhun tí Ọlọ́run ò lè ṣe.
Bẹ́ẹ̀ni sà.
Èmi nígbàgbọ́ gan. I'm a strong believer. In fact, mo tún nígbàgbọ́ nínú àwọn òjíṣẹ́ Ọlọ́run náà.
Bẹ́ẹ̀ni.
Well, mo mọ̀ tán Lázárù. Ah, Jésù jí padà. Ó jí. Ó jí padà, mo believe. Oh, yeah. Tọ́míwá, oorun yìí ti dé.
Ah, ẹ̀yin daddy, mo ti ṣe yàrá yín tán tẹ́lẹ̀.
Okay, good.
Mo ti ṣe tán. Ṣé ẹ ti ṣe tán kí n palẹ̀ mọ́?
Jẹ́ kí mi ẹ à. Jẹ́ kí n lọ fẹ́ gbẹ́lẹ́lẹ́.
Ẹ sà.
So, kọ́lọ̀ ojú wa rẹ̀.
Àmín sà.
Thank you.
A wise man sọ fún mi pé this life is a pot of beans, a pot of beans. He say, ṣá máa rọra tẹ̀lẹ̀, ṣá máa rọra tẹ̀lẹ̀, ilẹ̀ máa ń yọ ní, yeah.
Ṣé torí ẹ̀mí ilé ìlọ́sàn-án lẹ ṣe mú bọ́ báyìí?
For instance, kàdíjú, Bí ẹni tó ti kú, ká jáde nílé.
Ẹ̀ẹ̀kan lójúmọ́ ni. Yeah. Yeah, Kusha.
Yes, sir.
Yeah.
Bí ẹni tó sọnù.
Ṣé ti wà okay báyìí?
Hey, somebody fata sẹ́nu, somebody kẹ̀kún sọ́wọ́.
All right. Ó dàárọ̀, Daddy.
The land is green.
Tọ́míwá, come, come.
Sir?
Jókòó. Jókòó sí, ah, kí ló tó ń wẹ̀yìn? Mo ní kó jókòó, kò sí nǹkan kan. It's all right. Ah, well, sori, Tọ́míwá.
Sir.
Ó ní àwọn ọ̀rọ̀ kan tó ti ń gbé mi nú for a while tí mi ò rẹ́ni tí màá bá sọ. But ṣó rírí tí mo rí ẹ, mo rí ẹ bí ẹni tí mo lè confide nínú àti ẹni tí mo lè ṣíra fún. Ṣó yẹ?
Daddy, ẹ feel free o. Ọ̀rọ̀ ń tóbi títí ká fọ̀bẹ bù ú. Tá bá rí nǹkan kan tó rú yín lójú àbí tí ẹ fẹ́ sọ, ẹ feel free láti sọ fún mi, sir.
It's all right, mo dúpẹ́ lọ́wọ́ ẹ. At least mo ti rí ẹni tí mo lè bá sọ̀rọ̀ ara mi báyìí. Tọ́míwá,
Sir?
níwọ̀nba àgbà díẹ̀ tí a ti fi mọ́ra ẹ̀ ọ́ tí mo ti fi ń rí ẹ, mo mọ̀ pé ìwọ náà o ti la àwọn kọ̀ọ̀kan kọjá. You've been through pains. O ti pàdánù ẹni tó fẹ́ràn jù, àyànfẹ́ ẹ̀, ẹ̀yinjú ẹ̀, ìyẹn ọkọ ẹ̀. May soul continue to rest in perfect peace. Ìwọ gan lára ojú ẹ̀ ti rí tó.
Bẹ́ẹ̀ni, sir.
But èyí tí mi ò sure ni pé bóyá ló tiẹ̀ ti rí ẹni tí ó ń go through pains nílé ayé ẹ̀ tó jẹ́ pé ìgbà díẹ̀ ló ní tó máa kù láyé. Yeah, mi ò rò pé ó ti níyẹn. Ọlọ́run dẹ̀ ní jẹ́ kó rí. Ọ̀rọ̀ ara mi ni mo sọ fún ẹ. Èmi ní ẹni náà tí ó wà ní ìnira, àìlera, tínú ẹ̀ ò dùn pàápàá tó wá ń ṣe olórí tó ń ṣe àìsàn lára mi. I am going through pains. This is like slow death according to the doctors. Bọ́lọ́run ṣe kẹ́ mi, àmọ́ inú mi ò dùn. Kí ni mo fẹ́ fàyọ nínú eléyìí ni pé ìwọ ló ń tọ́jú mi. Bí mo ṣe ń jẹ, tí mò ń mu, tí mò ń mògùn, mo tún rí àkókò rí ẹ bá sọ̀rọ̀. Ṣùgbọ́n kò tiẹ̀ wá ń ṣe yẹn gan-an ló wá banú mi jẹ́. Bí òun ṣe ẹni tí mo gbé gbogbo ìgbésí ayé mi lé lórí ọkàn mi, ẹni tí mo nífẹ̀ẹ́ sí jù ní gbogbo ayé, Afọláṣadé ìyàwó mi. Ìyàwó mi ò bìkítà rárá bó ṣe ń ṣe mí ipò tí mo wà. Ìyàwó mi á wá kó sí aṣọ arúdẹ̀dẹ̀, ó ń gba òde lọ, a máa lọ òde ijó, night club, a máa bá wọn ṣe ẹlẹ́gbẹ́jọdá. Bó ṣe ń raṣọ ló ń ra jewelry, ló ń kó bàtà jọ àpò, ló ń gba owó lọ́wọ́ mi gbogbo ìgbà láti fi ṣe fàájì ara ẹ̀, ló ń ṣàjọyọ̀ káàkiri. Èmi dẹ̀ wà nínú ìnira, nínú àìlera, tọkàn mi ń bàjẹ́. Yìí. Ṣùgbọ́n ìfẹ́ tí mo ní sí ò lè jẹ́ ń kọ̀. Àmọ́ èyí tó wá jù ń bẹ́ẹ̀ tó ba ọkàn mi jẹ́ jù lọ, òun ni pé ìyàwó mi á máa parọ́ fún mi ní orúkọ tí Ọlọ́run tó dá wa. Á lóun lọ ìṣọ́ òru tí ó rí bẹ́ẹ̀. Ìwọ tó jókòó yìí náà gan, ó ní etí wà á ti rí. Now, mi ò mọ èrò ọkàn ẹ̀ o. Bóyá ó ń retí pé kó tán síbẹ̀, kó lè gbọ́ òmìnira ẹ̀ tán. Tèmi ni pé kò bá wá dúró kó dìgbà náà. So what I see about my wife is like she wants me dead in sadness. Bí kíkọ lọ kí ronú kú dànù. Yeah.
Daddy,
Yes.
you can only die a sad man if you choose to. Bẹ́ẹ̀ni sir. You can only die a sad man if you allow yourself to die as a sad man. Ẹ jọ̀ọ́ sà, kí ló dé? Kí ló dé tẹ mú gbogbo ayé yín, gbogbo ọkàn yín, tẹ gbé lórí èèyàn ẹlẹ́ran ara?
Ah, bí àfẹ́, bí àìfẹ́ ni.
Rárá sà. Níṣẹ́ ló yẹ kẹ́ ẹ mú ayé yín, kẹ́ ẹ mú gbogbo ọkàn yín báyìí, kẹ́ ẹ fi sọ́wọ́ Ọlọ́run, kẹ́ ẹ fi sọ́wọ́ Jésù Kristi, who is the author and finisher of our faith. Èèyàn ẹlẹ́ran ara, ó máa ń jáni kù sílẹ̀ ni, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó wà nílẹ̀ tẹ́ ń sọ fún mi yìí. Jésù Kristi nìkan ni ò kí ń jáni sílẹ̀. Bí gbogbo wa ṣe wà láyé yìí, bá ṣe jọ wà yìí, àjọṣepọ̀ wa ń lé ayé yìí, ìgbà díẹ̀ ni o. Ìgbà díẹ̀ ni. Torí kò sí bá ṣe lè pẹ́ tó nílé ayé, a sì máa pẹ́ jù bẹ́ẹ̀ yẹn lọ lọ́run. Ó wá yẹ kẹ́ ẹ mú ọkàn yín, kẹ́ ẹ fi lé ọwọ́ Jésù. Nítorí wípé òun ni ó ní kọ́kọ́rọ́ ayérayé lọ́wọ́. Ayérayé tẹ̀dẹ̀ máa lò yìí, ó yẹ kẹ́ ẹ ti máa tún bẹ̀ ṣe. Kẹ́ ti tún àárín ẹ̀yin àti ẹlẹ́dàá yín ṣe. Kẹ́ ti fi ọkàn yín lé gbogbo nǹkan tó wà ní ọ̀run, kẹ́ fi titi ayé yìí sílẹ̀ pátápátá. Tí èèyàn bá fẹ́ gbégbèsè ayé ìdùnnú, ọwọ́ Jésù Kristi ni wọ́n máa ń fayé ẹ̀ lẹ̀. Ká tiẹ̀ wá gbà wípé àìsàn tó mú yín yìí ń sìn, tọ́lọ́run bá sọ wípé bákan náà ló máa ṣe jẹ́, pé kú ló máa já sí. Ẹ̀yin máa mọ̀ nínú ọkàn ara yín pé à, ẹ ti tún àárín ẹ̀yin àti ẹlẹ́dàá yín ṣe, so that on the last day, as you take your last breath, Jesus himself will welcome you home into peace and everlasting joy. Tẹ́ bá ti wá ṣe gbogbo yẹn, ọkàn tí yín náà á balẹ̀. Ṣé rí gbogbo nǹkan tí mọ́mì ń ṣe yìí? It won't get to you anymore. It won't get to you emotionally. Ọkàn yín máa balẹ̀.
Ah, ó ṣé, mo dúpẹ́ Tọ́míwá.
Yes, sir.
Ọlọ́run á ṣe inú iṣẹ́ náà.
Yes, sir.
I'm very grateful. Gbogbo ọ̀rọ̀ tó sọ ló wọ̀ mí létí pátápátá tí màá mú lò. In fact gan, bí ìgbà tẹ́ pé ara mi ti fúyẹ́ gan báyìí ni, relief gan wà ní èyí tí mo ti gbọ́ yìí. But èyí tí n fẹ́ béèrè lọ́wọ́ ẹ ni pé báwo ni mo ṣe máa bá Ọlọ́run làjà báyìí, àti pé báwo ni mo ṣe máa gba Jésù sínú ayé mi? And how do I find peace in my heart?
Daddy, kò le rárá o. Bẹ́ẹ̀ ni, we are saved by the confessions of our mouth. Ṣé ẹ ti ṣetán láti gba Jésù?
Ah, mo ṣe tán, kí ni mo ń ṣe?
Ẹ jẹ́ ká gbàdúrà.
Okay.
Just say after me.
Okay.
Dear Lord Jesus,
Dear Lord Jesus,
I know that you are my Lord and Savior.
I know you are my Lord and Savior.
I am a sinner.
I am a sinner.
Forgive me my sins.
Forgive me my sins.
Write my name in the book of life.
Write my name in the book of life.
Make me worthy and acceptable on the last day to enter into thy kingdom.
Make me worthy and acceptable on the last day To enter into thy kingdom.
Thank you, Jesus.
Thank you, Jesus.
Amen.
Amen.
Kò jù bẹ́ẹ̀ lọ, sir.
Ó ti parí báyìí.
Bẹ́ẹ̀ ni, sir.
In fact, ẹ máa pààrọ̀. Mo feel released and relieved. Ara mi fúyẹ́ gan.
Ah, Olúwa ṣeun.
Ara mi fúyẹ́. Ah, nígbà tó gbé òkúta tí wọ́n jí kúrò ní orí mi ni.
Olúwa ṣeun. Tẹ́ bá ti wá rí i pé gbogbo ọkàn fẹ́ máa ṣe yín, àbẹ́ ti fẹ́ máa ronú, ẹ máa kọrin ìyìn sọ́lọ́run. Ẹ wò bí èèyàn bá ṣe ń kọrin ìyìn sọ́lọ́run, ọkàn èèyàn á máa fúyẹ́, ọkàn èèyàn á máa wálẹ̀.
Okay.
Bẹ́ẹ̀ ni, sir.
Ah, okay. Mo Mo dúpẹ́ gidigidi lọ́wọ́ ẹ.
Yes sir.
Dúpẹ́ gidigidi.
Ẹ jẹ́ n fi yín lẹ̀kẹ́ tó túbọ̀ sinmi díẹ̀ sí i.
It's all right.
Kí n tó pa gbogbo náà, màá tún wá wò yín.
Ṣé mo dúpẹ́.
Yes sir. Ẹ rà sir.
Ṣé mo dúpẹ́.
What are you still doing here at this time of the night?
Àwọn dádì ló sọ fún mi pé tó bá ti dago 10 ní kí wọ́n fáwọn ní oògùn oorun tó máa ń lò kẹ́yìn.
Yeah.
Ìyẹn mo wá fún wọn ni.
Èmi mo sọ bẹ́ẹ̀ pé tó bá ti di 10, from 10, yeah.
Ẹ ṣáà dẹ̀ ti fún wọn tán.
Bẹ́ẹ̀ ni.
Ẹ lè máa lọ.
Ó dàárọ̀ sir, ó dàárọ̀.
All right, ó dàárọ̀. Ó dàárọ̀. Ah, honey.
Honey.
Daddy.
Yeah. Pẹ̀lẹ́ ṣára mọ́kùn.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Yeah. Ẹ lọ sí ìṣòro lálẹ́ òní ni.
Ọ̀rọ̀ ìṣòro yẹn, nítorí pé ẹ sọ pé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, orin tó sọ sí mi lọ́kàn ni àwọn orin táwọn fi ń bẹ̀rẹ̀ sí ní church. Ní a dúpẹ́ lọ́wọ́ bàbá wa, bàbá olóore olóore o, kì í mí sí rẹ̀ ọ̀run o, balẹ̀ gbogbo wa o. Àmín. Mo lọ sí ìṣòro.
Okay.
Mo lọ sí ìṣòro. Àdúrà ló ń gbà.
Bẹ́ẹ̀ni.
Agbára kọ́.
Bẹ́ẹ̀ni. Well, but this is past 10, ṣá.
7 náà kọ́ ló máa ń bẹ̀rẹ̀ ṣòro. Ṣé 7 p.m. ló bẹ̀rẹ̀ ṣòro? Ó yìí di 12, vigil ni. Ó sì di 12 kan tó bẹ̀rẹ̀. So èmi máa tètè kúrò ní bíi 10 yìí so that màá lè bí ti gbogbo ewu tó wà lọ́nà tí wọ́n á fi dé church.
Alright, ìdí tí mo ṣe ń sọ bẹ́ẹ̀ ni pé mi ò ní fẹ́ kó rìnrìn òru rárá.
Ah, òru ò tí ì dé. Òru sì di 1, 2 a.m. Alẹ́ la ṣì wà yìí. Òru ò tí ì dé, kò dé. Wọ́n ní ìjàkùmọ̀ kì í rìn sàn, ẹni abíire kan kì í rùn mú mọ́.
Bẹ́ẹ̀ni.
Mọ̀ òru àti ìdòrù, alẹ́ la ṣì wà.
Bẹ́ẹ̀ni.
Ìjàkùmọ̀ lèmi, èèyàn kan lè fèsì ìjàkùmọ̀.
Bẹ́ẹ̀ni.
Jagunro ò ṣe é pa, Jagunro ò ṣe é pa, ìpà tí ẹ pa tẹ̀tẹ̀ kẹ má pa Dágunró, Dágunró ò ṣe é pa.
Anyway, tó bá ti ń lọ ṣá, ẹ mú fọlọ́run ṣọ́ ẹ.
Ah, ẹ ṣe.
Then kọ́lọ́run jí wa rè.
Ah, irọ́, ẹ̀yin ni Ọlọ́run máa jíire. Ṣe àpá ẹ̀yin máa sùn? Èmi fíjì ni mi ń lọ, èmi ò ní sùn. So wọn nídìí èmi díẹ̀ kí mi sọ fẹ́yìn pé kọ́lọ́run jí yín re, àti pé condition tẹ́ wà yìí, àdúrà kọ́lọ́run máa jí yín re ni ká má gbà. Ìpèlè jẹ́ tí kíbi tí wọ́n máa tẹ̀síwájú.
Ẹ dà, ó dà.
Ẹ máa tẹ̀síwájú o, Kristẹ̀ ológun, gbé ìdàṣẹ́gun sókè o, gbéṣù àtẹ̀ṣẹ́ o, ọba.
Tí wàá di dírámà pátápátá mọ́ mi lọ́wọ́ báyìí. Gbogbo ẹ̀ ló.
Mọ́mí Búkì. Mọ́mí Búkì. Mọ́mí Búkì. Ọmọbìnrin wa gbà lọ. Mọ́mí Búkì. Mọ́mí Búkì. Mọ́mí Búkì. Mọ́mí Búkì. Honey. Mọ́mí Búkì. Fẹ́mi ò gbé kọ́ọ̀lù ẹ̀ náà, lẹ́yìn pé kó gbé fóònù.
Ó ṣe gan. Thank you.
Ẹ káàbọ̀. Fẹ́mi, bolẹ̀ tí ń bọ̀ tí mò ń pè é tó gbé kọ́ọ̀ mi. Àtìgbà tí mo ti dé lẹ́yìn ni mo ti ń wá yín káàkiri tí mo bẹ̀rẹ̀ sí ní pè. You refuse to pick my calls. You got to a level you started declining my calls. Ibi tó bá ti ń bọ̀ ni kò sọ.
Afọláṣadé.
Ìyá Búkì, ibo ló mọ́kọ mi lọ?
Mo
Ẹ ẹ jẹ̀dá lóhùn. Afọláṣadé, ṣó mọ̀ pé ìwọ ò ṣe ojúṣe ẹ mọ́ gẹ́gẹ́ bí ìyàwó tèmi nínú ilé?
Oh really? So nítorí pé mi ìṣojúṣe mi mọ́ gẹ́gẹ́ bí ìyàwó nulẹ̀ ló ṣe wá mú Kiara kó wá replace mi? Nítorí kò yé mi ni. So nítorí mi ìṣojúṣe mi nulẹ̀ mọ́ sí ní mi ṣe lè mọ ìrìn ẹsẹ̀, ní mi lè mọ ìrìn àjò ẹ, tó yẹ pé Kiara ló yá Búkì ló gba àyè mi nínú ilé.
Rárá mà o.
Mo dé mọ̀ pé ògbé kọ́ mi.
Ló ń gbóhùn sókè iwájú mi àbí?
No, I don't understand ni. Kò yé mi ni.
Ló ń gbóhùn sókè, no, máa gbóhùn sókè. Ṣé tí wọ́n bá ṣe ojúṣe ẹ tó bá mọ̀ kó yẹ kó ṣe nírú ẹ̀ ní, ṣé ìwọ mọ̀ pé yẹ kémi lọ sí hospital fún check up? Yà máa pariwo, ṣó fẹ́ kájọ pariwo ni? Ẹ kí ló ń ṣe wọ́n má gbọ́n náà àbí kí ni? Ó yá, jẹ́ ká bẹ̀rẹ̀.
Ó skip mind mi.
Kò ó skip mind ẹ, ó máa skip mind ẹ ni. Kí ni ò kì í skip mind ẹ náà? Kò gbóúnjẹ fún mi, ó skip mind ẹ. Kò dúró tì mí nílé, ó skip mind ẹ. Omi lásán kò fún mi mú gbà mí, ó skip mind ẹ.
Irọ́ o,
Ìwọ kan sì máa skip mind ara ẹ.
mi ò skip mind mi. Ṣebí máa iṣẹ́ tó ń gbà nìyẹn ó dà.
Ṣé wọn pé kò yẹ kí n máa pariwo báyìí? Wọ́n ló yẹ kí n máa gbóhùn sókè àbí? Àbí?
I'm sorry.
All right.
Jẹ́ kó àwọn inú ilé lọ.
Ìwọ kọ́ ló máa sọ fún mi láti wọnú ilé. Ọjọ́ òní ẹ bẹ̀rẹ̀.
Sorry. Rọra ní sùúrù.
Padà sọ̀rọ̀ mi báyìí.
Sorry, ẹ má bínú.
Kí ni ọ dídé ọlọ́wà kẹwọ́ ń tiẹ̀.
Okay, má bínú. Ṣó tán? No, no, ṣé nǹkan tẹ fẹ́ nìyẹn? Ẹ fẹ́ dá o ti dálẹ̀ ìṣojú ẹ̀ ti wálẹ̀. Kọ́ dẹrù mi síta. Ẹ ṣé iṣẹ́ tó gbà tó wá ṣe ń gbà ẹ nìyẹn? Ṣé ń gbà tó ń pè tí mò ń pè ò lè gbé kọ́lẹ̀? Ẹ ìwọ wà lè gbé kọ́ ti jẹ kó jí mi pè pé ẹ hospital làwà o. Kò sí wàhálà. Ojú yín á da, ojú yín á já, kò sí wàhálà. Kò sí wàhálà. Tèmi tó kò sí wàhálà. Honey, I'm sorry. I'm sorry.
Mọ́mì, mọ́mì,
Ah, Ìyá Búkì.
mà, ẹ ra mà. Ọ̀rọ̀ kan ni mo ní kí n fi tọ́ yín létí. Ṣé rí àwọn dáàdì, kò jọ pé ara wọn ń gbé fúkẹ́ o. Níṣẹ́ ló dàbí ẹni pé àìsàn yẹn tún ń rẹ̀ wọ́n mọ́lẹ̀ sí ni.
Okay. Ẹ ọ̀rọ̀ tí ẹ wá bá mi sọ yìí, inú ilé kọ́lé mi àti ìtìjọ́ jáde ń sìn. Ẹ dẹ̀ feel pé nǹkan tí ẹ fẹ́ sọ yìí, ó yẹ kí ẹ bá mi sọnù ilé kí tó bọ́ síta. Ẹ dẹ̀ mọ̀ pé ibi tí mò ń lọ mò ń kánjú ni. Kò ń ṣe pé mi ì ṣe ní padà dé láti ibi tí mò ń lọ. So nǹkan tí ẹ fẹ́ sọ yẹn ò lè dúró di ìgbà yẹn. Tẹ́ fi gbọ́ràn ọkọ mi, tẹ́ fi gbé sórí ju èmi tí mo lọ kọ gangan lọ. I don't understand. Okay, ó bẹ́ẹ̀ ṣe máa ń pariwo yìí káwọn aládùúgbò lè gbọ́. Para ọkọ mi ò yá. Ọ̀bí àmì ìráyè. I don't understand ni o.
Rárá mà.
Okay.
Ẹ ṣe mọ̀ pé nígbà tẹ̀yin wọlé yọjú wò wọ́n lẹ́ẹ̀kan, wọ́n ń sùn. Nígbà tó máa fi jí tẹ̀yin náà ti lọ múra àti jáde, bó ṣe wá ń ṣe òye mi, ó wá jẹ́ kẹ́rù máa bà mí mo ṣe ní.
Okay, no, it's fine. Save your worries. Ẹ save ẹrù tó ń bá yín yẹn. He will be fine. Tí bá dé àmà sọ.
Ah, mummy, ẹ ma, yes ma, yes ma.
Hello.
Èmi kò fẹ́ gbàmọ̀ràn pé bóyá ká ṣì gbé wọn lọ sí hospital lẹ́ẹ̀kan sí ni mà.
A wise man sọ fún mi pé this life is a pot of beans, a pot of beans. He say, ṣá máa rọra tẹ̀lẹ̀, ṣá máa rọra tẹ̀lẹ̀, ilẹ̀ máa ń yọ ní. Yeah. For instance, kàdíjú bí ẹni tó ti kú, ká jáde nílé bí ẹni tó sọnù. Hey, somebody fata sẹ́nu, somebody kẹ̀kún sọ́wọ́. The land is green, oh, but deep inside is a 6-foot grave, yeah. Àròjòjòyè, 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 àlàmú rẹ̀ ṣènìyàn. Àròjòjòyè, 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 àlàmú rẹ̀ ṣènìyàn. Ènìyàn ló sọ pàdégùn, wọ́n tún ládé ogun mọ́, wọ́n ní gángan ò dún mọ́, péré parí ilé tó lọ. The harvest is here, it is time to receive your wage.
Speak the truth and you will be free. Arojojo, yeah. Arojojo, yeah. Arojojo, yeah. Ó ṣènìyàn. Arojojo, yeah. Arojojo, yeah.
Tó bá sọ fún mi pé omi ló máa ṣẹja jiná, máa fà kékọ́rí. Ah, mi jẹ́ gbárù. Ní ọmọ tí kò ń ṣèyàwó lé mi, òun ló wá ń ṣe ìṣòro tó ń bá mi rawọ́ ẹ̀bẹ̀ sọ́lọ́run kó lè wò mí sàn. Now, ìyàwó tèmi fẹ́ ní ṣùlọ́kà, Fọláṣadé, òun múra gba club lọ club. Tí wọ́n bá sọ̀rọ̀ ẹ̀ fún mi ni, màá bọ́ra alẹ́, màá bẹ́ẹ̀ ni ẹ̀já pé Ṣadé lè wúrú wà báyìí sí mi. Tí bá táyé mi wá, màá tún yàn, màá tún yàn.
Láti ṣe sùn, wọ́n ti gbàgbé pé àwọn máa ṣanra. Daddy, daddy, mo ti dáná tán o, àmọ́ ẹ máa ṣanra kí n tó lè gbóúnjẹ sí tébù bá ṣe máa ń ṣe. Daddy, mi ṣe máa jí wọn. Daddy, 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 ẹ wá lọ ṣanra kí tó gbé oúnjẹ yín sí tébù. Daddy, daddy, daddy. Ah! Eh! Daddy! Daddy! Mọ́mí o! Mọ́mí o! Ẹ máa bọ̀! Mọ́mí! Ẹ máa bọ̀! Mi ò máa tó ṣe. Ẹ wò wọ́n o.
Kí ló ṣẹlẹ̀?
Mi mọ́ o, mo wá wò wọ́n.
Ọ̀ní.
Mo wá jí wọn pé kọ́wọ́ ẹ̀ ni o.
Daddy.
Ẹ wàá dẹ̀ jí owó ní ẹ̀dẹ̀ ń pariwo Ọ̀ní.
Mo ti jí wọn, wọn ò dáhùn ni.
Hold on, hold on. Daddy. Daddy.
Mo pè wọ́n títí wọn.
Daddy, èmi ni Daniel.
Kò ṣe ní má jì.
Kí lẹ ṣe fún wọn?
Mi ṣe kókó, mo wá jí wọn ni.
Ọ̀ní. Ọ̀ní. Wọ́n kò ṣe ní má pọ̀ lọ́rọ̀ sọ fún òun lọ́sọ̀rọ̀ àti ẹ̀wòye pọ́ǹpù.
Kò pump náà, mummy, kò pump.
Kúrò kúrò ọkọ mi ní àti kan náà lájọ lójoojọ́ ń bì tí láyà wa.
Kò pump náà, kò pump. Daddy.
Ọkọ mi, we have one the same heart beat kan náà lájọ ní.
Mo ṣe kókó, mo ní kí wá jí wọn ni.
Ọkọ mi, ọkọ mi, yé.
Wait, ẹni kí wá jí wọn yẹn, kí ló ń ṣe? Ṣé àwọn náà pè yín ni?
Mo pé mo máa jí wọn ni.
Ah, mo dáràn. Ẹ̀mẹ̀! Yéé! Mọ́lọ́gọ̀! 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 Ibà mo fẹ́ bẹ̀rẹ̀! Ibà mo fẹ́ bẹ̀rẹ̀! Ibà mo fẹ́ bẹ̀rẹ̀! Ibà mo fẹ́ bẹ̀rẹ̀ fún mi! Fẹ́ bẹ̀ fẹ́ fẹ́ ojú mi ojú mi.
Wait, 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 wait.
Ẹ!
Ẹ jẹ́ àpè dọ́kítọ̀, ẹ jẹ́ ká pè dọ́kítọ̀, ẹ jẹ́ àpè dọ́kítọ̀.
Yé! Ẹ̀kúndàkọ̀! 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 Fẹ́mi! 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 Fẹ́mi!
Wọ́n ti pa.
Àwọn ti pẹ̀gbọ́n náà.
Ẹ ti sọ̀dẹ̀rọ̀.
Ẹ̀gbọ́n ti kú náà.
Ẹ ti kún, ẹ ti jẹ. Ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀.
Àbí náà.
Tó bá jẹ́ ìdílé yín lógo ńlá kan ti dìde bẹ́ẹ̀, ṣé lè jẹ́ bẹ́ẹ̀ fún? Ah! Fẹ́mi ṣàárẹ̀ ẹ̀ lè pa wá tá a ní Fẹ́mi. Ẹ bá má jẹ báyìí fún wa nù mọ̀lẹ́bí wa. Ẹyọ kan ṣoṣo. Igi àràbà kan tí gbogbo wa wá ń wò ìdílé wa o. Àmọ́ kọ̀ọ̀kan tí mo mọ̀ tó dá mi lójú ni pé ẹ lè lọ scot free.
Ẹ̀yẹ́ tí ẹ máa wọ ara ẹgbẹ́ gbogbo tẹ́yìn sọ yẹn kàn fi yẹn lẹ̀. Èèyàn pẹ́ tó bá ti pa gúnugún kò kí ń kágún. Èèyàn tó bá pa kàràmàgbò ìwọ̀n kì í kóṣù.
Àṣẹ, àṣẹ.
Ṣé ẹni tó pẹ̀gbọ́n kò ní pẹ́ tó nǹkan máa fi lọ, máa kú dànù ni.
Ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ọlọ́kọ ò ṣáà ní gbàdúrà kọ́kọ́ ẹ̀ kú.
Ah, ìkà ni yín. Ó dá mi lójú pé gbogbo mọ̀lẹ́bí yín ìkà ni yín. Ọmọ ojú ọ̀rọ̀ lárí tó ń pèrè lọ́lá ní ìyọnu ni yín.
Nǹkan ó ti ẹ̀ fọ́ ní ìdí pé
Ah, tí kò bá rí bẹ́ẹ̀, ṣó wá yẹ kó bo Fẹ́mi mọ́ ní? Ṣé báwa la ní Fẹ́mi? Ṣé kò lè kígbe ni? Kò lè kí bòsì kó pé wà ká wá gbé nǹkan wá ni?
Wọ́n ń tọ́jú wọn.
Àfìgbà tí ṣóhun jẹ́ dókítà ṣe ṣàbẹ̀rẹ̀ ló gbà ní kí ló dé tó máa tọ́jú Fẹ́mi? Kí ló dé tó máa tọ́jú Fẹ́mi?
àǹtí ẹ tẹ mọ́ tó fọ́ ní ni pé ó kì í sìn ẹ̀gbọ́n kú sìn ọwá sí géètì ká wọlé. Gbà ẹ tẹ̀gbọ́n sí wà láyé ọmọ aṣájálẹ̀ fáwọn àníkájá lé wa. Ọmọ atájálẹ̀ ajá máa lé wa ni ó máa gbó. Ẹ̀gbọ́n wa kú ẹ wá sí géètì lẹ́ẹ̀ ní ká wọlé ká wá jókòó wọn àbí.
Ó tó kẹ́ dìde. Ẹ ti pa, ẹ ti sún jẹ.
Àbí ọwọ́ wa ò lè sùn.
Àmọ́ kó dá mi lójú pé ẹ̀yin náà lè jẹ́ pé gbogbo Yín láti òkè délẹ̀, ẹ̀yin ló kọ́fí o, ẹ máa jìyà yẹn. Ọ̀bọ̀ tí wọ́n ṣe wọnú ilé yẹn, ẹ máa jìyà yẹn, ẹ máa jìyà. Ó yẹ kẹ́ tẹ̀lé wọn ni, ẹ ṣáà ṣe mọ̀lẹ́bí wa.
Ẹ̀yin náà ẹ dìde, ṣé bí lẹ gbé ni?
Ẹ̀yin náà dìde, ẹ dìde, ṣebí lẹ́yìn kọ́ lè wà, ẹ dìde, mọ̀lẹ́bí yín ìkà ní ó lẹ́yìn yín, ẹ ti pẹ́ gbọ́ mi, ẹ ti pẹ́ gbọ́
Ṣé bí lẹ gbé ni? Kí ló dé gangan? Kí ló ẹ jọ ẹ jọ.
Harvest is here.
mi.
It is time to receive your wage.
Ẹ̀fínwọ́lẹ̀ ẹ̀gbọ́n àti ẹ̀fínwọ́lẹ̀ jàre ẹ̀fínwọ́lẹ̀.
Speak the truth and you will be free.
Mo kí gbogbo wa kú ìjókòó,
Arojojoye, arojojoye, arojojoye,
a kú ọ̀rọ̀ èèyàn, a kú ara fẹ́ra kù ẹni wa tó lọ.
ó ṣènìyàn.
Kọ́lọ́run kó bá wa ṣekú nísinmi fún.
Arojojoye.
Ká má rogun àkúfàmọ́ nínú ẹbí wa o. Lọ́yà, nítorí ọ̀rọ̀ kẹ́yìn tí olóògbé kọ tó fẹ́ kẹ́ ẹ ṣe will ẹ̀ bó ṣe tọ́ bó ṣe yẹ, òun ló fa ìpéjọpọ̀ wa lénìí. Ẹ̀bẹ̀ kan ni mo wá fẹ́ bẹ̀ gbogbo wa o. Mo fẹ́ ká farabalẹ̀ dáadáa, ká fetí sílẹ̀, ká gbọ́n tí lọ́ọ̀yà fẹ́ sọ. Lọ́ọ̀yà, ó yá, ẹ ṣiṣẹ́ ọwọ́ yín.
Ó dáa. Mo kí ọkùnrin, mo kóbìnrin, gbogbo ẹ̀yin ẹbí olóògbé Chief Ọbáfẹ́mi Arójòjòyè, ẹ kú ọ̀rọ̀ èèyàn.
Èmi àtọmọ, ìyàwó àtọmọ ẹ̀, ìyàwó àtọmọ ẹ̀.
Like direct family, actually.
Ok, ìyàwó àtọmọ, mo kí yín o. A ní firú ẹ̀gbà ọjọ́ á jìnnà síra.
Àmín o.
Èmi ni agbẹjọ́rò olóògbé kan tó jáde láyé. Bí mo ṣe sọ ṣáájú, a ní rógun àtẹ̀yìnkú. Olóògbé ṣàkọsílẹ̀ tòótọ́ tó dẹ̀ jẹ́ pé wọ́n kì mí lọ pé báwọn bá ṣe kọ́ ni kí n ṣe kà á, kí n ṣojú àwọn, kí n dẹ̀ ṣẹ̀yìn àwọn. Bàbá wa fún mi lórí ọ̀fẹ́, màá kà bí olóògbé ṣe ní ká note ẹ̀ down with all equity. Bí àkọsílẹ̀ olóògbé ṣe lọ rèé. Mo kí gbogbo ẹbí olóògbé Chief Ọbáfẹ́mi Arójòjòyè, àkó ọ̀rọ̀ èèyàn, àkó ara fẹ́ra kù. Mo wá láti ka àkọsílẹ̀ olóògbé Olúwafẹ́mi Arójòjòyè. Báyìí ni àkọsílẹ̀ olóògbé ṣe wí. Mo ní ilé mẹ́fà. Mo fẹ́ kí àwọn ẹbí mú méjì nínú ilé mi. Àwọn ẹbí mú méjì nínú ilé mi. Kí wọ́n fún àwọn ọmọ aláìní, aláìlóbìí ní ilé kan. Kí wọ́n fún Tọ̀míwá Báńgbọ́lá. Kí wọ́n fún Tọ̀míwá Báńgbọ́lá tó jẹ́ kíárà mi, ìyẹn olùtọ́jú mi nígbà tí mò ń jẹ ìrora àìsàn ọkàn, ní ilé méjì nínú ilé tí mo kọ́. Àwọn ilé méjèèjì jẹ́ ti àwọn ọmọ méjèèjì, Búkì Arójòjòyè àti àbúrò ẹ̀. Nítorí mo ti adopt wọn sínú ẹbí Arójòjòyè.
Bókè Arójòjòyè.
I don't understand.
Kò tán síbẹ̀ o. Ilé ẹyọ kan tó kù nílẹ̀ tí a wà nínú ẹ̀ bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí.
Kọ́dọ̀ fún àwọn ìjọba
Mo yọ̀ǹda eléyìí fún Fọláṣadé Arójòjòyè tí gbogbo èèyàn mọ̀ níyàwó mi, Fọláṣadé Mrs. Ẹ̀yin ni wọ́n ń rèfà sí ma.
tí gbogbo èèyàn mọ̀.
So, ẹ bá mi check. Daniel kọ́.
Ẹ mo mẹ́yẹ bọ̀ lápò, ẹni sọ̀rọ̀. Tí gbogbo èèyàn mọ̀ sí ìyàwó mi, emphasis.
Àbí?
Mo ní iléeṣẹ́ mẹ́rin. Mo yọ̀ǹda méjì nínú ẹ̀ fún àwọn mọ̀lẹ́bí mi. Mo sì fẹ́ kí wọ́n kó méjì tó kù fún Tọ̀míwá Báńgbọ́lá àti àwọn ọmọ ẹ̀.
Can this woman just shut up? Can you just
Bùkọ́lá.
Wọ́n ní ẹgbẹ́ nu sọ̀rọ̀ kẹjọ́kọ̀ọ́.
shut up? Kẹjẹ́ ká gbọ́ nǹkan tó ń sọ.
Ẹ madam, ẹ calm down.
Because I don't understand this act. Kí ló fa ọba tì?
Ọ̀rọ̀ yìí bá gbogbo èèyàn wí.
À ń gbọ́ jàre. Àtọ̀ mi wá gba méjì.
I will read again.
Okay.
Mo ní iléeṣẹ́ mẹ́rin. Mo yọ̀ǹda méjì nínú ẹ̀ fún àwọn mọ̀lẹ́bí mi.
Mo sì fẹ́ kí wọ́n kó méjì tó kù fún Tọ̀míwá Báńgbọ́lá àti àwọn ọmọ ẹ̀ Bùkọ́lá Arójòjòyè àtàbúrò ẹ̀.
Mo dẹ̀ sweat ṣá.
Iye owó tó wà nínú àkáǹtì mi mẹ́tẹ̀ẹ̀ta tí mò ń lò jẹ́ ₦250 million
Okay.
lápapọ̀. Kí wọ́n fún àwọn mọ̀lẹ́bí mi ní ₦100 million. Kí wọ́n fún àwọn ọmọ aláìlóbìí ní ₦30 million.
Nǹkan fún mi àtọmọ mi ní 120 tó kù.
Kí wọ́n fún Fọláṣadé àti àwọn ọmọ ẹ̀. Excuse me, please. Kí wọ́n fún Fọláṣadé àti àwọn ọmọ ẹ̀ ní ₦20 million. ₦100 million tó kù, kí wọ́n bá mi kó fún Tọ̀míwá Báńgbọ́lá.
Tọ́ mi wá.
Èyí ni bí mo ṣe kọ́, èyí ni bí mo ṣe kọ́ kí wọ́n pín ogún mi, ẹnikẹ́ni kò gbọ́dọ̀ yí padà.
Lọ́yà, ẹ ṣé gan. Can someone just tell this woman to stop wailing?
Madam, ẹ calm down.
Is it possible for us to have the same
Ẹ jọ̀ọ́, ẹ
Mummy, ẹ ti
environment?
calm down.
àkísà bọ ẹnu yẹn, ẹ bá lè dákẹ́.
Ẹ jẹ́ kí wọ́n sọ̀rọ̀.
What is this madness now? Okay, lawyer. Lawyer, you want to assure me that this is my husband's will?
Exactly, madam.
Okay. It is not doctored, it is not tampered with.
It's against my ethic, madam.
Okay.
But no, lawyer àkọ́kọ́ dúró náà. How long ló máa take me láti ná 20 million?
I don't know how extravagant you are, so mi ò mọ bó ṣe fẹ́.
Mommy.
No, lawyer, ẹ wo bó ṣe rí. Ẹ jọ̀ọ́, báwo lẹ ṣe expect pé 20 million ṣe fẹ́ tó? Ní weekend kan lásán, mo máa tí ọmọ mi ná.
I mean,
Ẹ wo láti kèdè sálẹ̀, the flawless product ló ń lọ 80,000 ní lọ́sẹ̀.
ah,
Tí ọmọ mi bá jáde on a good day, pé ó lọ sí club.
mo lọ sí club.
Owó tó ná fáwọn ọmọ ṣèdí bàlàbàlà.
Ah, mommy, you know now.
Àbí tó bá ṣáná wọlé, tó bá gbé casket wọlé, ọmọ mi ẹmọ yẹn tó ń ná bí 20 million yẹn bóyá fẹ́ ná kò tí ì yé mi.
You know. Ah, ah. No, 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 no.
Ẹ wo fídíò ọkọ mi kọ́ lẹ́ka o, ṣe ní gbogbo ìdá ṣe yẹn, ẹ kò act ní eré lẹ̀ ṣe. Ṣé ọkọ mi ò bímọ ni? Ṣé kò bímọ ni?
My dad loves me. Okay, my dad loves me.
Ó lọ́ọ̀bù ọmọ ẹ̀ débi pé tó bá béèrè nǹkan lọ́wọ́ mi tí mi bá fún, tí bá béèrè nǹkan lọ́wọ́ ẹ̀, kàkà kó fún mi, ó máa fún ọmọ ẹ̀.
Ah, you know?
Ní ìfẹ́ báwọn méjì ṣe wà cordial tó.
Ah.
So tó máa fi wò ṣùṣù tó máa ní ọmọ ọmọ ọ̀dọ̀.
Èmi ni mo dẹ̀ mú Kẹ́ra, I mean, mo suggest Kẹ́ra yìí now.
Ṣé o ti rí? Ìwọ dẹ̀ ní o. Ó dẹ̀ sọ́jọ́ yẹn gbà tí mo fẹ́ gbà tó ń wò pé à kókó.
Ṣé bíbá mo jókòó sí lọ́jọ́ yẹn?
Oh my, oh my. So as it is now, oh, why am I even surprised? Wá gbà tó jẹ́ pé mi ì ní sí nlé. Tí n bá lọ sí ìṣòro tí wọ́n máa fi dé yàrá ọkọ mi ní máa ti bẹ́ẹ̀. Yàrá ọkọ mi ní máa ti bẹ́ẹ̀. Ó ti ṣẹ̀fọ́ orí burúkú fọkọ jẹ fún mi. Ó ti ṣẹ̀fọ́ fọkọ Ọlọ́run ò ní fún ẹ ṣe. Ọbẹ̀ dùn tó Ádámù Ìfẹ́bù là ń bẹ̀. Ó wá kó àwọn ọmọ wèrè kan, ó pọ̀ ní búkì gbogbo ẹ̀ adájọ́jọ́ yìí. Níbo? Láti bo síbo?
Adopted.
It's all right, madam. Madam, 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 madam,
Ṣé mi ìbímọ fún ní tó tó máa adopt ọmọ ọmọ ọ̀dọ̀?
Fọkàn balẹ̀.
madam, can you calm down?
Ọmọ ọmọ ọ̀dọ̀.
Ẹ jẹ́ kí mi ṣiṣẹ́ tèmi.
Tí obìnrin yóò wà lákẹ́ mọ̀lẹ́ fún bàtà wọn lórí ayé máa.
Ẹ fún ọmọ mo wà lẹ́yìn yín.
Ṣé ẹ ṣí èrè? Ta ni mọ́mì wèrè?
Madam, ẹ calm down. Ẹ calm down, madam. Gẹ́gẹ́ bí iṣẹ́ tèmi gbà, olóògbé rí pé irú awuyewuye wọ̀nyí lè wáyé lẹ́yìn táwọn bá papòdà. Wọ́n ṣe visual, I mean video recording to buttress his will. So ẹnikẹ́ni ò ní lè yẹ̀ ẹ́ lọ́wọ́ wò àbí pé bóyá èèyàn kan ṣe màgòmágó. If you permit me, there is a USB.
Please go ahead.
Okay, okay.
Ẹ bá wa play ẹ̀.
There's a USB.
Lọ́yà bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ gan sọ̀rọ̀ wọlé pé mo ń pa kí bí ẹjọ́ planning because I don't understand your insensitivity.
No, mi ò mọ nǹkan kan. No, mi ò mọ nǹkan kan. Iṣẹ́ tèmi ni mo wá ṣe.
Okay.
Inú USB tó wà lọ́wọ́ mi ni olóògbé gba visual àwọn sí.
Sister mi, ẹ̀yin ẹ má worry, ẹ bá wa play ẹ̀. Wọ́n níbi tí ilẹ̀ ò bá ti tẹ́jú láti máa ń gbé jiyàn jákàdí. Ẹ play ẹ̀, kò sí bójúbójú ń bẹ̀.
Ọbẹ̀ dùn tán Ádámù fẹ́ bù là ń bẹ mímú wàhálà tí mo ṣe nígbèsí ayé ọkọ mi. Èmi ni mo mọ wàhálà tí mo ṣe.
Kí ni?
Èmi if I mo wà lọ́jọ́ yẹn tí mo suggest Kiara now.
Do you understand?
See, happy, happy viewing. Happy viewing.
Ẹ kú dédé wòyí. Mo kí yín, ẹ kú jókòó, ẹ̀yin ẹbí mi, ẹbí Arójòjòyè. Mo mọ̀ wípé ní ìgbà tí ẹ bá máa fi wo fídíò yìí, èmi á ti wà ní ilé ológo, ilé aláyọ̀, ibùgbé àlàáfíà níbi tí kò sí ìdààmú tàbí wàhálà. Fídíò yẹn gan nítorí ìṣẹ̀lẹ̀ ọjọ́ yẹn iyebíye ẹni sí mi. Kí ẹnikẹ́ni má ṣe tàbí ṣùgbọ́n lórí bí mo ṣe ní kí wọ́n pín ogún mi, bí ó ṣe wá láti ọkàn mi ni mo ṣe pín. Tọ̀míwá ṣe ìrànlọ́wọ́ ńlá fún mi lórí bí mo ṣe lo last chapter ayé mi, nítorí last chapter ayé mi yìí ló máa gbé mi débi ìrọ̀rùn títí ayérayé. Ìdí nìyí tí èmi náà fi pinnu láti fún un nínú ohun tí ó jẹ́ ohun ìní mi. Tọ̀míwá tún jẹ́ ẹni tó ń tọ́jú mi dáadáa nígbà tí mo wà nínú ìrora àìsàn ńlá yìí. Èyí ló mú mi pinnu láti dùn ún náà nínú, kí ẹnikẹ́ni má ṣe yí ọ̀rọ̀ ìkẹyìn yìí padà. Mo gba àdúrà pé kí ọdún kó jìnnà síra wọn. Èmi ni tí ń tòótọ́ Olúwafẹ́mi Arójòjòyè.
Ewu ọtí ẹni kò tiẹ̀ possible. Ta ló tó bẹ̀ láti yí? Ẹ jẹ́ jẹ́ gbọ́rọ̀ jáde kẹfẹ́ra burúkú balẹ̀. Ẹ wò lọ́ọ̀yà lọ́ọ̀yà, ọ ẹ̀gbọ́n mi tiẹ̀ ti kú re, ẹ̀gbọ́n mi ti sùn re. Ah ah, ojú ò tì yín rárá, kí ló dé? Ṣó ti wá tán yín? Ṣó ti tán yín? Ẹ ti wà yàgbọ́n gbogbo ẹ̀, ìyá wa bí aláwọ̀ àmọ́ ìyá. Ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Kí ló dé? Nígbà tí bọ̀dá mi wà láyé, gbogbo mùdùmùdù, gbogbo ọlá tó yẹ ká jẹ kọ́ rọ́lá mọ́ wa, kọ́ mọ̀pọ̀ mọ́ ọlá ni wá. Ẹ wà ya tí gbogbo ẹ̀ ṣó ti tán? Ìkà olójú kòkòrò ìyàwó.
Ẹ dákẹ́, ẹ dákẹ́ jọ, ẹ gbẹ́nu lọ.
Ẹ mi tiẹ̀ ti lọ́nà tí yín kò yóò yẹ kójú tì yín.
Ẹ gbẹ̀gbẹ̀ tí wàá pé kí ni?
Wọ́n pè yín lọ́mọ olè ẹ̀ tí wọ́n gbọ́mọ ẹran jó, ojú òtì yín.
Ẹ wá bọ́ tiẹ̀ kówó yẹn, bọ́ kówó yẹn fún yín.
Ìkà ni mọ̀lẹ́bí yín. Ẹ yegede yegede, ojú tí wọ́n o. Gbogbo ọlá tó yẹ ká jẹ lójú ẹ̀mí ẹ̀gbọ́n mi.
Ẹ ní sùúrù, ẹ dúró, wákàtí Salawa, ẹ ní sùúrù.
Èèyàn kan wà gàtìgìtì, wọ́n wà yàbò. Kí ló dé? Ẹ mò ń dáhùn, mò ń dáhùn.
Ẹ àǹtí Salawa, wákàkùn, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù.
Mo ń gbọ́.
Ṣé mọ̀ pé estate ní Ìbàṣá, a kì í pariwo ń bíbà. Ó dìgbà tọkọ mi kú gan, mo bá láriwo tápá tó ẹ lè wá látàbúlé yín kẹ máa dún fatafata ń bí o. Ẹ jọ̀ọ́.
Mommy, mommy, do something.
Yes.
Ẹ mọ́mí Daniel, mọ́mí Daniel.
Lẹ́jẹ̀ ní sùúrù, let's be civil now.
Ah, jọ́ sọ́tàn jẹ́ ìṣe bọ́ ti fẹ́ palẹ̀ mọ́ ẹrù wọn.
Ẹ up national, let's be civil now.
Ah.
Ah, nígbà tó yẹ pé wọ́n fi gbóró yín. Ẹ mẹ́sìmá, òpònú kọ́ ni àwọn táwọn kìíní yìí o.
Yes ma. Bẹ́ẹ̀
It's obvious pé ara ọkọ mi ò yá.
nígbà tó ń kọ́ lọ́wọ́, tó ń sọ̀rọ̀ lọ́wọ́.
Nígbà tó ń sọ tó ń sọ kò mọ tó ń sọ. Kò mọ tó ń sọ. Ọkọ mi love mi ju kó sọ nǹkan tó sọ jáde lẹ́nu. Tíyẹn ò bá ṣẹlẹ̀, àbí kó wọ́n gbébọn sí ẹ̀yìn kámẹ́rà yìí tó ní kó máa sọ ìsọkúsọ.
Nígbà tó ń sọ̀rọ̀, ohun gbogbo ẹ̀ ti ṣojú wa, ẹ̀kọ́ ti fojú múmu hàn, ẹ jẹ́ a máa lọ, ti ṣàlàyé fún wa bọ́jẹ́ ẹ sá sá.
Ẹ wo, èmi ti ṣetán, mo ti jẹ́ṣẹ́ tó ràn mí.
Ẹ̀hẹ́n, wàláì, Ọlọ́run àbá mi sọ yín délé.
Ẹ jọ, ẹ kó kinní lọ charge and bail oṣù.
Ẹ̀yin oníṣòwò ibùkún tí ń jàre.
Ẹ̀dà lérú ní.
Ẹ mọ́mí Daniel, mọ́mí Daniel, ṣé ń gbọ́ mi dáadáa?
Ẹ oníkó tó lòun wọ sùn.
Ṣé o pé mo ti mú yín sọ́wọ́ ti pẹ́, ẹ̀yin ò kọ́ mọ́ ni?
Ẹ
By the time tí n bá ṣe tán pẹ̀lú yín, ẹ̀jẹ̀ yín máa padà gbẹ ni o. Ẹ̀mọ́ lẹ́tẹ̀ mi wá síbi tí mo dó sánú gate tẹ́lẹ̀ mi dànù, tí mo sọ fẹ́ gbọ́n pé mọ́ wá ń sìn ó ń yára àdúgbò wa gan pé kọ́kànlá mú wá bí 15 kémi kó sáwọn ọmọ ìgboro ń dì pé kọ́ máa deliver, kémi máa fún wọn lówó ní sọlúmẹ̀t. Ẹ̀yin lẹ́lẹ́ mi ò, ẹ jẹ́ kémi rẹ́gbọ̀n jọ yẹn o.
Bẹ́ẹ̀ni, àbí
So ẹ̀gbọ́n tí wọ́n á kú sìn, ẹ̀ wá expect pé kọ́ àṣepé wèrè gan. Ẹ kò ẹ̀ tiẹ̀ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. So bọ̀ tí àṣepọ̀ ọmọ àlè ni, torí pé ó jù mí lọ lèmi ṣe máa expect ẹ o.
ọmọ àlè ni pọ́nbélé.
So ọmọ àlè ni.
Ẹnu wẹrẹ lọ́jọ́.
Ẹ ní sùúrù, Mr. Pasuma.
Kí ló ṣẹlẹ̀?
Mr. Pasuma fans club tó wẹ̀ lọ́rùn yín àti face cap yóò ti hàn. Ẹ up national, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ṣe realize pé ilé yìí ọkọ mi ti wílẹ̀ fún mi.
Ẹ̀bọ̀ fẹ́ bí ní property tẹ̀lé ẹbí kábọ̀ ta kó nílé ẹ̀gbọ́n tiwa.
Ẹ sọ abẹ́ta kẹ̀bọ́tà kúrò lé mi.
Ṣé ẹ̀wọ̀n ẹ̀mí ẹni kan máa lè yẹn kọ́ jáde ilé ẹ̀gbọ́n tiwa lélẹ̀ náà.
Ẹ fi pẹ̀lú máa jùpájù sẹ́yìn báyìí fún mi.
Ẹ̀bọ̀ ẹ̀gbọ́n alókọ̀ ṣé mọ́mọ́ ni tí bá káwọn mẹ́rù kú wọ́n bí,
ẹ jọ, ẹ jọ o, ẹ jọ.
Ọkọ̀ balẹ̀.
tí bá káwọn mẹ́rù kú wọ́n bí ọba bá nǹkan jẹ́ tí mo kàn pé gáyé
Bẹ́ẹ̀ni òṣì lọ ọkọ̀ ẹ bọ́ta, ẹ bọ́ta.
Ah, ìka máa ní mẹ̀lẹ́bí yín o, ìka ní yín o.
Ó ti tó, ẹ̀gbọ́n mi ti pé dáadáa, ẹ jẹ́ ká máa lọ.
A part of dreams
Wọ́n ti ẹ̀kọ́ gbogbo ẹ̀ fún yín náà kò lè mọ̀ lára yín.
ọba kojú anybody jẹ àwọn ráyè wẹ̀rẹ̀ o.
Máa lọ, máa lọ, ti lọ. Jẹ́ àmà lọ.
Wọ́n kò fún yín náà kò lè mọ̀ lára yín.
Tí bá pé gáyé lásán,
Ẹ jẹ́ àmà lọ, ṣé bá yọ kọ́kọ́ fún wọn.
Ẹ jọ, ẹ
tó bá kó wọn wá bí 15 wọlé, ọba lẹ́yìn.
Kàdíjú bí ẹni tó ti kú, ká jáde nílé bí ẹni tó sọnù. Hey, somebody fata sẹ́nu, somebody kẹ̀kún sọ́wọ́. The land is green, oh, but deep inside is a 6-foot grave, yeah. Àròjòjòyè, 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 àlàmú rẹ̀ ṣènìyàn. Àròjòjòyè, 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 àlàmú rẹ̀ ṣènìyàn. Ènìyàn ló sọ pàdégùn, wọ́n tún láde ogun mọ́, wọ́n ní gángan ò dún mọ́, péré parí ilé tó lọ. The harvest is here, it is time to receive your wage. Speak the truth and you will be free. Àròjòjòyè, àròjòjòyè, àròjòjòyè,